Live show lénìí, so ẹ bá mi share, ẹ wá bá mi ké sí àwọn tí olóyè Májàsọ́lá Ìgbòho ṣá, àwọn tí Chief Sunday Ìgbòho àtàwọn tó ní Dúpẹ́ Onítìrí ẹ lórí awuyewuye ọ̀rọ̀ wọn tó ń jà nílẹ̀. Mo ti rẹ́ni tó ti sọ òkú ọ̀rọ̀ sí mi, ṣùgbọ́n nítorí èmi ò ń ṣe ọ̀dájú èèyàn, mo sì ní làákàyè, mo lè gbẹ́nu sọ́rọ̀ àwọn Dúpẹ́ Onítìrí. Mo mọ bó ṣe ń ro àròjinlẹ̀ dídá sí tí mò ń dá sí ọ̀rọ̀ àwọn Dúpẹ́ Onítìrí, tí mò ń jókòó láì gba time lọ́wọ́ yálà ìyá bàbá lákú ẹnìkan, láì yẹ ẹnikẹ́ni wò lórí platform ti tiẹ̀ pé kí ló ń ṣe. Tí ohun tí mò ń ṣe ò bá tẹ́ lọ́rùn, but you throw stone on me. Tó bá lọ gbà fún Sunday Igboho tí mo wá jókòó tọrọ àwọn Dúpẹ́ Onítìrí tí mo analyse ẹ̀, kí wọ́n á ní wàhálà yẹn ti tẹ pẹ̀lú yẹn, because kíjẹ́ ni wàhálà kọ́ máa jókòó ẹ̀ kọ́ lọ́ máa wá, ẹ máa wá tẹ bá ṣàtiwọ́ nǹkan tẹ fẹ́ fi jà, nǹkan tẹ fẹ́ fi ṣe bí olórí burúkú, ẹ ṣáà lọ máa tọwọ́ bọ̀ ohun tí ò yẹ kẹ́ tọwọ́ bọ̀, ẹ lọ máa gbẹ́nu sí ohun tí ò yẹ kẹ́ gbẹ́nu sí. Must you throw shade on me? Ṣé dandan ni kò sọ̀rọ̀ sí mi ni? Tó bá sọ̀rọ̀ sí mi, ò lè gbáyé. Òkè ó tó jọ mẹ́ta wo bí tó bá tún gbé wèrè ẹ wá ní 2026, èmi Àyọ̀ká ò tún ní dẹ́ lò. Àṣekù tó ṣekù 2024, ó ṣe ní 2025, kí ni mo fọ̀rọ̀ ayé ẹ ṣe? Mo ní mi ò ní dá ẹ lò. So tó bá tún gbé wá 2026, mi ò ní dá ẹ lò. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe ohun tó dáa fún èèyàn bíi titi ẹ̀. Ẹni tó bá jẹ́ abiyamọ gidi á dá sọ́rọ̀ àwọn Dúpẹ́ Onítìrí. Ẹni tó bá ní àròjinlẹ̀ á dá sí, because ọ̀rọ̀ wọn tọ́pẹ́ àbí òtọ́pẹ́ iye èèyàn, ọ̀rọ̀ wọn tó kéèyàn fi kúrú sàbí kòtò. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ máa comment. Ṣó tó kéèyàn gbẹnu sọ́rọ̀ àwọn Dúpẹ́, kéèyàn fi wọ́n ṣe yẹ̀yẹ́ àbí òtó bẹ́ẹ̀? Ṣé kò tó kéèyàn ro àròjinlẹ̀, kéèyàn bá sọ pé Olúwa ó ṣé o, kéèyàn wá fi ọ̀rọ̀ wọn ṣe àwẹ̀ sí pé ẹ̀yin tá à ń sọ fún gbà yẹn lọ tẹ̀rọ bí náà láì ní ó tó àdàbẹ̀ fún ìjà ríbi níwá yìí tì. Ẹ̀yin tá à ń sọ fún nígbà yẹn lọ tẹ̀rọ bí náà láì ní ṣẹ́ tirẹ́nu lẹ̀, ṣẹ́ tirẹ́nu ọkọ́, ṣẹ́ tiri bí gbogbo wọn ṣe ṣẹ̀ sí tọ́ṣẹ́ lẹ́yàbọ̀, ṣẹ́ tiri bí gbogbo wọn ṣe ṣe àṣedànù, gbogbo iṣẹ́ ògùn ayé wọn, ṣẹ́ tiri bọ́ ṣe pòfo dànù. Ó tó kéèyàn fi ṣàwíyádẹ́sì náà, ó tó. So tí bá wá ń ṣàwíyádẹ́sì ti tèmi jọ, kí ni titi ẹ bẹ̀? Torí Ọlọ́run jọ, mo ní làákàyè tó múnádóko ní mo ṣe lè fi ọ̀rọ̀ àwọn Dúpẹ́ Onítìrí wá fi create awareness. Mi ò ń ṣe ọ̀dájú ènìyàn, ìka ènìyàn ní mo ṣe lè wá jókòó sórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí kí n máa analyse ẹ̀. Kì í ṣe ta ìníṣẹ́, kì í ṣe ta ìníṣẹ́. Mo ní iṣẹ́ mi, so kó máa jẹ́ tiwọn tó ju òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí mi wípé mi ò níṣẹ́, mi ò mọ ohun tó kàn ẹ ni mo ṣe analyse ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Tó bá tuntun ti bẹ̀rẹ̀ wèrè ẹ 2026, ọdọọdún ní kíní yẹn máa ń rìn sí ẹ lára, ó ti dàfi ṣe. O ò lè ṣe ní ọdún kan kó má wọ ẹni tó máa bá jà lára àwọn tẹjọ tẹ̀lé Sunday Igboho. Ó ṣàbá wẹ́ni tó máa ta sí ṣáá ni, o ò lè máa ṣe é. Ṣùgbọ́n mo tún wá promise ẹ ní 2026, kó tún kípọ̀ ní máa pọ́pọ́ tí yálà ìyá mi àti ti bàbá ńlá kú bàbá mi, mi ò ní dá ẹ lò. Kì í ṣe ta ìlèjà, kì í ṣe ta ìlọ́rùn ẹ lẹ́nu, but mi ò ní dá ẹ lò. Epo ni mo rù ó ní yangi ní ẹ̀mí ò dẹ̀ ní jẹ́ kó bà tèmi jẹ́. Ẹni títí ẹ ti jóná kò ní kó dọ́bọ̀ ti tèmi. Ẹni tó jẹ́ pé lọ́jọ́ ayé ti tiẹ̀, bí ìjà, bí ìjà, bí ìjà, bí ìjà, ó ṣàmà wẹ́ni tó máa fi kúrùsì, ó máa wẹ́ni tó ṣàmà fi fa wàhálà ní ọdọọdún. Òun ni wọ́n tiẹ̀. Èmi ò wẹ́ni tí mo fẹ́ fi fa wàhálà. Ẹni tí mo máa fi là, tí máa fi là yọ, tí máa bá rìn táyé mi á tún ní ìtumọ̀ sí ẹ̀, torí tówó bá tó lówó ni Tinubu ò ní fi agídí lọ jẹ president of Nigeria. Kábọ̀ wá tí ì sọ èmi tó jẹ́ wípé abẹ́ náà ò lè mi. So ẹni tí mo máa tara ẹ̀ là, tí máa tara ẹ̀ ní ògo, òun ni mo máa wá. Kì í ṣe ẹni tí mo máa tara ẹ̀ tún jókòó tán kámẹ́rà, máa jà, máa pariwo, máa sọ òkú ọ̀rọ̀ sí lára àwọn tó tẹ̀lé Sunday Igboho ni mo máa wá kiri. Ṣó ti gbọ́? Sọ kó yíwọ́ sí bí arútì náà. Iṣẹ́ ti kàn mí lára, mo ti ríṣẹ́, ṣùgbọ́n mi ò ní dá ẹ lò. Òpònú àgbàlagbà ni ẹ, máa gbé kẹ̀kẹ́ lọ, mi ò bẹ́ẹ̀ jà. Ẹ̀yin èèyàn, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́mì mi nìní wáyé tì. Mo fi ìyá mi alálùbáríkà yìí, mo fi wọ́n kí gbogbo abiyamọ tó máa wo program yìí, tí ò ní fojú sunkún ọmọ, tí ò dẹ̀ ní ṣe kíni, tí ò ní jókòó ní jókòó pé àfi kíta yé ọmọ ọlọ́mọ kan bàjẹ́. Because every year, I don't know why you will come for me, wàá sọ̀rọ̀ sí mi, wàá ṣe mí ní ìṣòro ayé ẹ. Mo fi ìyá mi alálùbáríkà, mo fi wọ́n kí gbogbo abiyamọ tó wà lórí ètò yìí. Mo wá tún wá lo bàbá mi tí mo tún pín ní comment títí wọ̀nyí náà, mo fi wọ́n kí gbogbo bàbá mi alálùbáríkà tó wà lórí ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Lady K dénú, gbogbo ẹ̀yin tẹ́ gbà fún Ọlọ́run nínú ayé Lady K, ẹ̀ ní mo bójì ọmọ. Gbogbo ẹ̀yin silent watcher, mo kí gbogbo yín náà. Now, quick one. Bí mo ṣe sọ láti ìbẹ̀rẹ̀ pé abiamọ ni mo pè, mi ò pè abiagba, mi ò pe ọ̀dájú tó máa jòkó wípé àláyé lágbájá gbọdọ̀ bàjẹ́ tọ́sẹ̀, kí lè sọ wípé ẹ̀yin èèyàn, ṣẹ́ ti rí mi báyìí, ṣẹ́ ti rí pọ́lọ́ ń gbèjà fún mi, kí wàá máa jubilate pé ṣó tán. Ìjọ kìdá lọ tí mò ń sọ fún yín, ṣe bẹ́ẹ̀ nírọ́ ni mò ń pa, ṣe bẹ́ẹ̀ dídógún sí mi. Ẹ wo báyé wọ́n ṣe finish, bó ṣe jóná tán. Èmi ò sí nírúpò bẹ́ẹ̀, ẹ̀ẹ́n, mi ò ṣèyàn bẹ́ẹ̀, torí èmi náà ń ṣe Ọlọ́run ẹ̀. Kò sí ojúmọ́ kan tá jí tí a ò dẹ́ṣẹ̀. Ilẹ̀ tá à ń rìn lórí ẹ̀, à ń dẹ́ṣẹ̀ látara ilẹ̀ tó bá lóò ṣẹ̀yàn, ó bá ìdílé ẹ̀, ó lọ nílọ títì ẹ̀. So èmi wá sí nínú àwọn tó máa jòkó pé ó dìgbà táyé lágbájá bá bàjẹ́ tó finally. Èmi ò sí nínú wọn.
Ẹ já gbàdúrà ká máa bẹ́tò ìlọ, because mi ní pẹ́ bí mo ṣe sọ. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, kìnìún ẹ̀yà Júdà, mo gbé yín ga o, mo ṣe yín lọ́ba o fún ìrìn àjò ayé mi. Báyé ṣe fẹ́ kó rí, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi. Bọ́n ṣe gbéjà orí burúkú wọn wá, ẹ̀yin ọ̀run darapọ̀ mọ́ mi, ẹ̀ dì mí mú. Olúwa ẹ ṣé, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé, Jèhófà ẹ ṣé, Jésù ẹ ṣé, alágbára ńlá, ìgbà ọpẹ́. Kìnìún ẹ̀yà Júdà, ẹ gbà yìí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Kàkà kí bẹ́ẹ̀ jà, máa lọ báwọn onídùúpẹ́ Onítìrì jà, kó lè mọ̀ pé àwọn yẹn wà important nínú ayé jù ẹ lọ lọ́dọ̀ mi. Ẹ gbọ́, kàkà kí bàjà, máa lọ báwọn Onítìrì jà. Àwọn Onítìrì sì gbà sí wọ́n mú yes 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 ju kí bẹ́ẹ̀ jà lọ, kó lè mọ̀ pé ò jábọ̀ kankan. Tún tọ́ kámẹ́rà ẹ̀, kó tún bú mi, kó tún ṣe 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 ṣe. Àdàbí tó bá jẹ́ pé mi mo tún kọ́kọ́ wá fún ẹ ní 2026 lókù. Bó ṣe máa ń ṣe fún mi every year nìyẹn. Wàá kó àgbákò, because mi ò rí tí ẹ rò, mi ní time fún títí ẹ, mi ní time fún ẹ, mi ní kò kàn mí, mi ò rí tẹ́ anybody. Gbogbo àwọn tó gbà fún olóyè Májàsọ́lá, mi ò rí tẹ́ any one of them rò fún ní ìṣẹ́jú kan báyìí fún ibi, mi ò rí rò. That is why mi ò ń wo program anybody. I always mind my lane ní. Ẹ ti ní ìjẹ́ èèyàn láàrin yín, mo dẹ̀ ń wo gbogbo yín nírọ̀. Májàsọ́lá tí ó dẹ̀ mọ̀ pé mo jẹ́ èèyàn, mo rá bá Májàsọ́lá mi ṣe jẹ́jẹ́ ìjẹ́. But for you coming for me, coming for me, tí wọ́n bá ju kíní ẹgbọ́n ránṣẹ́ sí mi níwọ̀n pé ó tún ti bára ẹ nínú jẹ́, ó ti sọ̀kò bànújẹ́ sínú ayé ara ẹ ní 2026. Tí bá wá mọ̀ pé wọ́n gan ló nìkan tọ́jú sí mi, voice note yẹn ni wàhálà, mi ní play ẹ̀, mi ní gbọ́. Wọ́n ní tí etí ò bá gbọ́ yòókè, inú ẹ̀ bàjẹ́. Tí bá mọ̀ pé voice note ẹ wà ní gbogbo voice note tọ́wọ́ ránṣẹ́ sí mi ni, wàhálà, mi ní gbọ́. Ọlọ́run àlàyé, mo fi ṣẹlẹ́rìí, mo fi ọba tó ní ayé àti ọ̀run, mo fi búra, mi ò ní gbọ́, mi ò ní gbọ́. But mi ò mọ̀, mi ò mọ̀. Mo dẹ̀ máa pẹ́ ẹni tó sẹ̀dẹ̀ sí mi anytime tó bá ti ju orí burúkú ọ̀rọ̀ ẹ̀ síta, tó bá ti jẹ́ pé ó ti ta bá mi, ó tún ti sọ̀kò ránṣẹ́ sí mi, màá ní kó má ju anything that has to do with you, kí anybody má jù sí mi mọ́. Èyí tẹ́ bá ti mẹni tí mo bá wí, ẹ jọ ìbá àṣorí burúkú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kó tún fẹ́ pariwo bó ṣe fẹ́ jà ní 2026, ẹ jọ, mo fi Elédùmarè bẹ̀ yín, gbogbo abiyamọ ayé, ẹ má jù sí mi. Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò jà. Bàbá mi lẹ́kìtì, mi ní wáyé tí kúrò nípa ayé fún mi. Màámi Olúṣọlá, ẹ káàbọ̀ sórí ètò ìyá mi. Now, ọ̀rọ̀ tó wà nílẹ̀, mo jí láàárọ̀ yìí, mo receive lẹ́tà yìí. Lẹ́tà yìí, àwọn tó wà ní Agodi prison, àwọn ló ní lẹ́tà yìí. Lẹ́tà méjì ni. Lẹ́tà yẹn gògàn. Wọ́n kọ̀wé, wọ́n bẹ̀bẹ̀ wípé kí gbogbo ọmọ Yorùbá jọ, kí wọ́n dáríjà wọn, kí olóyè Sunday Igboho dáríjà wọn. Àwọn ti ṣe ojú, àwọn ti là. Ẹ daddy mi, daddy mi náà, ẹ jẹ́ kí n là o. Wọ́n ní beginning of this year, Lady K promised not to come with violence in the year of 2026. No, yìí kì í ṣe pé gbogbo èèyàn níbi ìdíbàjá, èèyàn kan ṣoṣo yẹn ni, èèyàn kan yẹn bí ìdíbàjá. Then àwọn case mi náà wà tó yẹ pé mo lè wá treat ẹ̀ tó máa jọmọ́ kí n ranjú, kí n pariwo, kì í ṣe pé mo wá jà. Then irú àwọn Onítìrí yẹn, àwọn tó wà lẹ́yìn wa, àwọn ìyá Ayọ̀ Brown yẹn, irú àwọn set yẹn sìn, mo lè romance àwọn yẹn náà pẹ̀lú èébú kí n fi wọ́n ṣe yẹ̀yẹ́. But that particular person, gbogbo etí tó bá fẹ́ fi mí pa ní 2026, kó lọ́ọ́ máa pa mí ní dàlú. Àdàbí mo tún pè é, ó ti ṣe fún mi tipẹ́tipẹ́. You always come for me first. Láti ìgbà tí a ti jọ wà nínú ìrìn àjò tá ti là tẹ̀lé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, you always come for me first every year. Àdàbí tí mo bá kọ́kọ́ wá fún ẹ rí. O ṣe show fún mi láì mọye ìgbà ní 2024, mi ò gbọ́ táwa exchange show pẹ̀lú ẹ. O ṣe fún mi 2025, bẹ́ẹ̀ ló dárúkọ mi fẹ́lẹ́fẹ́lẹ́fẹ́lẹ́, o pè mí lórúkọ oríṣiríṣi, mi ò dẹ́ lọ. 2026, o tún bẹ̀rẹ̀. O ṣe o ṣé bó ṣe sọ yẹ o ní mi ò ní làákàyè. Yes, làákàyè mi ò lè dé level títí ẹ, mo gbà bẹ́ẹ̀. But àwọn tó mọ̀ pé làákàyè mi pé ju títí ẹ lọ, òun ni òun tún ni mi ò tiẹ̀ wá mọ̀. Èèyàn kan ló kọ̀ ẹ̀kọ́ gbogbo àwọn voice note yẹn ránṣẹ́ sí mi. Tìjìnlẹ̀ gan wà ní voice note yẹn, tàjàkáyé mi tó ti ń sunkún, tó ti ń fọwọ́ já irun orí ẹ̀, tó sọ pé òun fọwọ́ já irun orí báyìí, ó wà bẹ́ẹ̀. Voice note yẹn pé èèyàn kan ló rán gbogbo ẹ̀ ránṣẹ́ sí mi. Mo wá play ẹ̀ one by one, one by one ni mo bá kan títí ẹ̀ náà bẹ́ẹ̀. Mo tẹ̀ tí kọ́kọ́ kọ̀ kí ni mo delete ẹ̀, mi ìgbọ́dé lájì mi tiẹ̀ gbọ́ bí mo gbọ́ 10 seconds síbẹ̀, mo túbọ̀ kejì, mo delete ẹ̀ pé akílẹ̀ tó tún send voice note ẹni náà sí mi. Ẹ owó ni wọ́n tún play, mo tún click sórí títí kékeré tó wà dá voice note ẹ̀ ránṣẹ́ sí mi, kí ló pọ̀ ṣé ní last one tí máa kíkìlẹ̀ báyìí, èmi ló fún jẹ pàpàpàpàpàpà pé mi ò ní làkàyè ló jẹ́ kí n máa jòkó ti ṣó àwọn Dúpẹ́ Onítìrí. Ah, kódà mi ìgbọ́ tán, because tí bá ní kí n máa gbọ́ continue, ó lè lọ bí ìmọ̀ bí tó máa sọ̀rọ̀ yẹn débẹ̀. But máa keep voice note yẹn, mi ní delete ẹyọ kan yẹn. Mo ti delete mẹ́ta mẹ́ta yẹn náà, bí ó bú mi láàrin bẹ́ẹ̀ gan, I don't know.
Bọ́ bó ṣe ń gbọ́ báyìí pé voice lágbájá rẹ̀, mo kàn delete ẹ̀, delete ẹ̀, because mo ti mọ̀ wípé ẹni èṣù ní ẹ. Báyé bá jáyé tí ọ̀run jẹ́ ọ̀run, kò sí ohun tó lè débi àti ẹ̀pọ̀. Mi ò lówó tó ẹ, mo gbà bẹ́ẹ̀. Ojú mi lọ lọ́jọ́ orí, mo gbà bẹ́ẹ̀. Gbogbo nǹkan èmi àti òsínú kánkọ́sì àsínú sàwáwù wàhálà, mo gbà bẹ́ẹ̀. Ṣáà lọ, máa gbé kẹ̀kẹ́ lọ, máa lọ, máa yíwọ́ ẹ̀sọ́, máa yí sọ́dọ̀ mi mọ́. Mi ò níran, mo gbà bẹ́ẹ̀. Àdókù DSS, mo gbà bẹ́ẹ̀. Abẹ́rẹ́ bí kù ní ọgbà wèrè ní DSS, mo gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n máa lọ sẹ́ẹ̀, má yíwọ́ sọ́dọ̀ mi mọ́, má sọ̀rọ̀ sí mi mọ́. Ẹyẹ yọ bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. O ti bú mi lórúkọ oríṣiríṣi, olọ́gbẹ́ 50 million fún mi, ọgbẹ́ kìíní kan million fún mi, ọgbẹ́ kìíní gbọ́. Mo ti gbà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ni mo gbà. Gbogbo tó lọ́ ṣe fún mi nínú Yorùbá Nation, mo gbà bẹ́ẹ̀, wọ́n ṣe fún mi. Ṣàgbà lọ, mi ò bẹ́ẹ̀ jà, mi ò wá jà, mi ò wá jà. Àbí èyí àtijọ́ tí mo ti sọ̀rọ̀ bíbà, ìjẹ́ mo sọ̀rọ̀ media kankan nínú àwọn media tó tẹ̀lé Dúpẹ́ Ọdẹ, tó tẹ̀lé olóyè Májàsọ́lá? Ìjẹ́ mo sọ̀rọ̀ wọn láìda? Ṣé mo sọ̀rọ̀ wọn láìda? Look at the way I honour everybody. Even when I mention those women's name, sister mi, ìyá mi báyìí sọ báyìí, ìyá mi báyìí, sister mi báyìí, that is how I put them. But insulting me, sọ̀rọ̀ burúkú sí mi, mo yọ wọ́n. Gbogbo tó sọ, mo tún gbà, mo tún fi ṣe oṣù, mo fi para. Ṣàbà lọ, fi mí sílẹ̀ sáyè mi. Ṣọgbọ́n ó ṣe, ó ṣe. Àti mi dẹ́, mo gbà. Ìyá mi dẹ́, mo gbà. Bó bá dẹ̀ tún lóun ṣe ìyàwó ṣáàtì mi, mo gbà. Bẹ́ẹ̀ mi ò níran, ọmọ wèrè níbí, ò lè bọ́ ọmọ wèrè dòwò pọ̀, mo gbà. Ṣáájú ṣàtẹ̀ máa lọ, ṣàfi mi sílẹ̀, má tẹ̀ ṣe bíi pé mo ti exist mọ́ nínú ayé yìí. Fi mí lẹ̀, ẹyẹ yọ̀, ẹ bá bẹ̀, kó fi mí lẹ̀, kó fi mí lẹ̀, kó jọ́ bí òjò mélòó kan lọ. Ó ṣàbì, mo forí ọmọ tó bí láyé ẹ̀, mo fi bẹ̀, kó ṣàfi lè díkè sílẹ̀, kó fi mí lẹ̀ sáyé mi, kó jọ́. Because tí bá ní pé kí n máa gbọ́ voice note yẹn lọ, máa rí àjì ìwọ̀nba bí yà 5 seconds tí mo gbọ́ bẹ̀, bí 10 seconds gan, I'm not happy now. Ẹ̀yẹ̀ yẹn, jẹ́ ká máa ṣe show wa lọ. Mo jí láàárọ̀ yìí, mo receive letter, two letter ni, two letter òwú ni. Tabalala àbùtò tún fẹ́ràn fún mi ní 2026. Àwọn Dúpẹ́ Onítìrí lọ́kọ́ pè mí ládòkú DSS tí wọ́n náà fi pè mí ládòkú DSS. Àwọn Dúpẹ́ Onítìrí lọ́ pè mí ní wèrè alábẹ́rẹ́ DSS tí wọ́n náà fi pè mí bẹ́ẹ̀. Àwọn Dúpẹ́ Onítìrí set náà ọ̀dẹ̀ tó ti ṣe ṣóò fún mi wípé èmi kọ́ mo ní store, wọ́n fi mí sí store ni. Bóyá ọ̀dẹ̀ tó sì fẹ́ sọ̀rọ̀ lórí yẹn ló fẹ́ fi bú mi, ló ṣe ju àwọn ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ yẹn ránṣẹ́ sí mi. Bóyá ọ̀dẹ̀ bọ́ mọ̀ ẹni yẹn kó wá jò fún mi kí n lè wá fún ẹ lésì ni. Àdìgbò mo kúnlẹ̀ fẹ́lẹ̀ dẹ̀, mi ò bẹ́ẹ̀ jà sẹ́ẹ̀ bá lọ́lọ́ ẹ̀. Mo dẹ̀ máa pẹ́ ní tó jù sí mi. So mo gbà bẹ́ẹ̀, wọ́n fi mí sí sọ. Ẹyẹ èèyàn, ọ̀gá mi ti kọjá dé o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra rice ọ̀fadà, ẹ fẹ́ ra èlùbọ́, ẹ̀wà olóyin, ẹ̀wà òló, ọ̀gá mi ti kó dé o. Indomie carton carton carton, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, as much as you want, Indomie carton carton, ọ̀gá mi ti kó dé. Ẹ jẹ́ kí n ṣe fi sample wọ̀nyí. Ẹ̀ ṣóògùn ni mo wà ń bíbà, ṣóògùn lélẹ̀ ṣẹ́tìrí. Indomie carton carton, ọ̀gá mi ti kó dé, ó kúndùn store. Ẹ wá bá mi rà ó, kọ́gà má lè bíbi iṣẹ́ o. Bí àwọn tó tún fẹ́ fi bú mi lọ́dún nìyẹn, ọ̀dọ̀ wọn náà ló máa ti gbọ́ Àràbù tó máa fi wá bú mi. Bóyá yẹn ló tún ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú bí 2026, níbẹ̀rẹ̀ ọdún tuntun, níbẹ̀rẹ̀ ọdún tuntun. Ẹ̀ so gbogbo tó bá fẹ́ fi bú mi, wọ́n mo gbà bẹ́ẹ̀. Wọ́n fi mí sọ store débi kọ́ mo ní ṣọ́ọ̀bù o. Ẹni tó ní ṣọ́ọ̀bù, Jésù Kristi ọmọ Ọlọ́run, òun ló ní store. So ọ̀gá mi ti kú ọjà dé, custard lóríṣiríṣi ní size by size, body cream, body soap, everything, gbogbo jẹ ilẹ̀ wa, poundo yam size by size, semo size by size, gbogbo ẹ̀ lọ̀gá mi ti kó dé. Ẹ̀yin ìyá bá mi ra ohun tí mò ń ta o. Wọ́n fi mí síbí ni o. Aláwọ̀ mi náà máa jábọ́ lójú mi because mo hate kéèyàn máa tọ́ mi. Mo hate ẹ̀. Mi ò wá fún ẹ, bá wà fún mi. Káàdì kìí ṣe pé mi ò fẹ́ jà ní, kò ní dùn mí, but èèyàn tí mo ti pinnu ní ayé mi pé mi ò ní bá jà mọ́, kó dẹ̀ máa ṣe ohun tó máa dùn mí fún mi. Tó mo fa ìwà àtọ̀gá mi lẹ́jọ́ máa jà. Jésù Kristi ọmọ náà. So gbogbo tẹ bá fẹ́ lóríṣiríṣiríṣiríṣi, ó kú store wa o. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store, 76 Wentworth Street, Amity Downtown. Bójú àwọn ẹran ògúfe, ẹran òjò, fresh meat, ó wà ní Lady K African Store. Ẹran màálù pẹ̀lú àwọn tinú ẹran, àwọn assorted meat lóríṣiríṣi, ó kú Lady K African Store. Elu, so many things, títí lórí àwọn spiritual items, ó wà ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá. So now, ẹ jẹ́ ká gbé lẹ́tà ìpadà sójú screen. Ẹ nígbà tí mo jí làárọ̀, mo receive lẹ́tà yìí. Bàbá mi bì ní wáyé tì. Thank you, bàbá mi, ẹ ṣé gan. Ṣọ́ọ̀bù ọ̀gá mi màá ní kí n máa ṣe ṣọ́ọ̀bù mi. Jésù mà ló ní ṣọ́ọ̀bù, kí n máa ṣe tèmi. Ẹ tí gbọ́ pé mi kọ́ mo ní. Bàbá mi Wálé Àlè ló sọ bẹ́ẹ̀. Ibẹ̀ ló ti ṣe ṣòwò yẹn. Mo ṣàbílẹ̀ fún yín bí. So ṣọ́ọ̀bù ọ̀gá mi ni o, kọ́ lọ́jọ́ ìdí tèmi o. Jésù ló ní ṣọ́ọ̀bù o, Jésù lọ̀gá mi. Now, mo receive lẹ́tà yìí láàárọ̀ yìí. Ah, ẹ̀yin tí TikTok mi tẹ̀ wòkè wá o, ẹ ṣe gan-an yà bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹ. Bá mi tẹ love, like, ẹ bá mi tẹ love, like, ẹ jọ. Mo receive lẹ́tà yìí láàárọ̀ yìí, lẹ́tà méjì ni. Ìgbà tí mo receive lẹ́tà, mo receive voice note tẹ̀lé. Ah, ok, mo wá wò pé tí bá ṣe tán, màá pè wọ́n. Mo wá ṣe tán, mo pè.
Wọ́n wá ní kí ibi gbogbo ọmọ Yorùbá lè rí pé kí la fẹ́. Ṣẹ́rí lẹ́tà tẹ́ wò lójú rọ̀bì, àwọn tó wà lágòdì police station ni wọ́n kọ́. Èyí tó ti kú ti kú. Ó wá bẹ gbogbo abiyamọ ayé. Àwọn people ti realize mistakes wọn. Wọ́n ti jẹ ìyà tí ojú aláṣejù máa ń rí. Ohun tó máa ń ṣẹlẹ̀ sí aláìgbọràn, ó ti ṣẹlẹ̀ sí wọn. Tó bá di April 13, 2026, á pé 2 years tó ti lò lẹ́wọ̀n. Ẹ bá ń ṣí ẹ ṣó, ẹ bá mi jù sọ́dọ̀ àwọn onítìrì náà, because mo fẹ́ kí gbogbo ọmọ kọ́ tó gbà Yorùbá Nation tinútinú, tó tẹ̀lé olóyè Májàsọ́lá, mo fẹ́ ká temper justice with mercy. Tó bá ní kó lọ pé bí ṣe ń rí wá, bí ṣe ń rí ló jókòó síwájú yìí o. Kò sí kékeré ẹ̀wọ̀ o. Gbogbo wa tá à ń bínú sáwọn people yìí, a lè bẹ lọ́rùn wípé ká ṣẹ̀wọ̀n one week. Ṣe rí àwọn people yìí, ó lè ojú kòkòrò, àìgbọràn, òun ló sún wọn sí. Ohun tí ojú olè, olójú kòkòrò, aláìgbọràn tó bá ń rí, ojú wọn ti rí. Mo wá fẹ́ ká tún wá mọ kíní kan dájú wípé tó bá jẹ́ pé Dúpẹ́ Onítìrí ò gbé irọ́ dání, tó gbé òtítọ́ dání, tí àwọn people yìí lọ tó lọ gba Yorùbá Nation yẹn, tó dẹ̀ succeed, wọn ò lè pa ìwà èmi àti yín kúrò lórí ilẹ̀ Yorùbá o. Ẹjọ́ tí bá communicate mi ìfẹ́ pẹ́ lórí ẹ̀, ẹ bá bá mi kọ́ síbẹ̀. Tó bá jẹ́ wípé wọ́n succeed, wọn ò lè lé èmi àti yín kúrò nínú Yorùbá Nation. Wọn ò lè lé wa o, wọn ò lè lé wa. Ọkọ̀ máa jábí ẹnu ni. Mo wá fẹ́ bẹ̀ gbogbo Yorùbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ pè wọlé, ẹ sọ opinion yín. Wọ́n ní ìkóríta táwọn wà sí, the only person tó lè gbà wọ, Sunday Igboho ni. Wọ́n ní kí Sunday Igboho jọ pẹ̀lú gbogbo ọmọ Yorùbá tó tẹ̀lé bàbá Akíntóyè tí àwọn ṣẹ̀ sí, wọ́n ní kẹ́ jọ, kẹ́ bá wọn bẹ olóyè Májàsọ́lá, kó lóyè kó wá gba àwọn sílẹ̀. Ẹni tó gbójú òkú lé òjẹ́ ni àgbà awí fúnni ká tó dáni àgbà ìjàkadì ni. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Olódùmarè jẹ́ kó jẹ ìyà yẹn, tó sì máa jẹ́ ẹ̀kọ́ ayérayé, tó sì máa jẹ́ ẹ̀kọ́ ayérayé fún wọn tí wọn ò ní gbàgbé. So ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá tó wò mí, opinion yín, mo ṣí ojú aago sílẹ̀. Ṣé kí olóyè gbà wọ́ àbí kí olóyè má gbà wọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣùgbọ́n màá bẹ̀ yín wípé kẹ́ jọ̀ọ́, wọ́n ti jìyà tí ojú aláìṣejù máa ń jẹ. Ìdààmú tó máa ń dé bá ọ̀dàlẹ̀, ó ti dé bá wọn. Ẹni tó ti kú ti kú. Oníkálukú wọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ọdún 2 nísìn, bó ṣe fi lé sí, wọn ò lè bá ilé bẹ́ẹ̀ mọ́ o. Bó ṣe fi ilé sí, wọn ò lè bá ilé bẹ́ẹ̀ mọ́ o. Àdúgbò gan tó bá débẹ̀, wọ́n point wọn àṣẹlẹ́wọ̀ bí wọ́n ṣe ń lébẹ̀ lédìké lọ́jọ́ tòní nítorí Yorùbá Nation. Ọmọ padà máa yẹ̀yẹ́ wọn kiri, máa pè wọ́n lẹ́lẹ́wọ̀. Ìyẹn lásán ìbànújẹ́ ọkàn ni. Kí n sọ òótọ́ fún yín lẹ́nìí, kọ́ máa pèèyàn ní ẹlẹ́wọ̀, ìbànújẹ́ ọkàn burúkú burúkú ni. Ẹ wo ìgbà tí wọ́n pe olóyè ní Sunday Kotonu, ẹ wo bó ṣe dùn àwọn ọmọ ọkọ tá kì í ṣe ọmọ àlè. Ká bá wa sọ pé wá pè wọ́n lẹ́lẹ́wọ̀. Èèyàn méjì ló fún mi ní courage tí ò ṣe kí ń dùn mí mọ́ tó bá pè mí lẹ́lẹ́wọ̀. Àdókù DSS, àkọ́bí mi, ìyá mi, àwọn tó fún mi courage tí ò fi ń dùn mí mọ́ nìyẹn. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí lẹ́lẹ́wọ̀, mo máa ń ké burúkú burúkú, mi ò lè jẹun pé ah, ayé mi ò bàbá ké burúkú burúkú nínú ilé. Àkọ́rí ọlá mi ló bá sọ fún mi pé, "Mama, why are you doing this? Will you stop all this?" Àwa da gírámà bolẹ̀ ṣe mọ̀ pé ìyàwó gbé èbò, ìyàwó gbé èbò kò sì lè sọ àbíkó ká ṣe bùtì. Àwa da gírámà bolẹ̀ fún mi, àwa fọwọ́ sí mi lẹ́yìn báyìí. Oh my God, àwa ní, "It's okay, stop crying." Ni mo fi lé ẹni tó ní ìgboyà débi gan fi wá sọ pé pátápátá ẹ pé mi lẹ́lẹ́wọ̀, kí ló tún kù? Ẹ wá o, lásán kan ni mo dẹni tó wá ní ìgboyà yẹn o. Ojú mi rí, mo ké o, ojú fẹ́ yọ̀bọ̀, ojú fẹ́ yọ̀bọ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Ní ọ̀dọ̀ aládọ̀ọ́, wọ́n sì send voice note àjàkáyé sí mi, ó wà bí mo sọ fún ipá bá send àwọn kìíní ìsinmi ní èmi ò ní ẹ lọ́wọ́ àkọsí lágbájá iṣẹ́ lọ ṣe bí iṣẹ́ mi ò listen sí voice note nínú group. I don't listen to it, but personal personal one ma listen sí sub. Omi ti jábọ́ lójú mi.
Máa gbọ́ díẹ̀, máa delete àwọn tó bá kù. That is how I do. Tí bá ti lè rí pé voice note tó send sí mi kò ṣe kí ni, máa delete ẹ̀. Bá ti pé kò ṣe, máa delete ẹ̀. That is me. Ìyá Àjàkáyé ṣì bọ́ta lánàá, ó sì wá pè mí lápẹ̀rẹ̀ àjàṣe DSS. The voice note is here. Ó fẹ́ bú mi pa. Mo dẹ̀ mọ̀ pé gbogbo yóò mú fún mi mọ́. Ayé ìgbà tó dùn mí ti kọjá. Àkọ́rí ọlá mi ti lògùn kìyà fún mi. Tẹ́mi gan bá tiẹ̀ sọ pé ó ga o, ee ee, ọ̀tún bọ́ta, ó tún pè mí ládòkú DSS ní ọmọ bá ní, "Bàbá, please, we don't want to hear anything, just forget about it. Can't you ignore all these people?" Ó tó bá sọ fún mi nìyẹn. Can't you ignore them? But still listen to them. Sometimes in my house, kí bá wà lórí fóònù báyìí, àwọn ọmọ mi máa ń challenge mi pé, "Mummy, ṣé kìí ṣe orí Facebook lẹ́wà ṣá? We don't want to hear any story story o," wípé ẹ̀rí kìíní kan ó bá yìí nínú jẹ́. Gbogbo nǹkan tó jẹ́ kébì dẹni tí mo fi máa sọ fún yín wípé mi ò wọ show, mi ò ṣe anything nìyẹn. Bàbá mi lẹ́kìtì fẹ́ sọ̀rọ̀. Ẹ lọ́ bàbá mi, ẹ jẹ́ gbé MP wá. Ètò nìyẹn sà.
Bẹ́ẹ̀ni kan dìtẹ̀, bẹ́ẹ̀ni kan ṣọ̀tẹ̀, dídìgé gèlè. Ṣé ẹ gbọ́ mi?
Àgbáyé, bàbá mi.
Ẹ já kúrò lórí yẹn.
Ẹ ṣé, bàbá.
Ṣé wọn mọ̀ pé àwọn àgbà Yorùbá, wọ́n ní ìjà lára kì í tán bọ̀rọ̀. Àwọn tó bá ti lùlù àfẹ́mí àfẹ́mí àfẹ́mí, wọ́n ti gbàgbé pé àfẹ́mí àfẹ́mí lè ṣe tó wọgbó, àfẹ́mí àfẹ́mí lẹ́fọ́n ṣe tó wọ̀dàn, àfẹ́mí àfẹ́mí làgbáǹrere ṣe tó jọ̀wọ́ lórí ṣẹṣẹṣẹ. Sísá mi, bí tẹ́lẹ̀ lọ́dún kẹ́ máa wò, ṣé gbọ́ mi?
Ẹ ṣé, bàbá mi.
Ṣé mọ̀ pé relay là ń sá?
Bẹ́ẹ̀ ni.
Relay là ń sá, 100 meter là ń sá. Téèyàn bá sá 100 meter, tó bá bójú wẹ̀yìn, tó sá relay tó bójú wẹ̀yìn, ṣé mọ̀ pé ó lè ṣubú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní ṣubú láṣẹ Olódùmarè.
Àmín Jésù.
Ṣé gbọ́ mi? Lórí ẹjẹ́ padà sórí tó kàn wá, ṣé gbọ́ mi? Á dára fún yín.
Àgbáyé.
Ṣé rí lórí lẹ́tà tí ẹ gbà yẹ n tó ṣe ní láàánú ni. Bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, Ìbàdàn lèmi wà. Mo wà ní General House wa nílé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Májàsọ́lá.
Aso Rock, Aso Rock, Aso Rock, Aso Rock ilẹ̀ wa, bàbá lẹ́kìtì, Aso Rock.
Aso Rock.
Aso Rock wa nìbàdàn.
Aso Rock ni mo wà o.
Ah, hey.
Ah, mo wà mọ̀ pé mi ò, àwa ò tẹ̀lé ní tí a ní rí.
Bẹ́ẹ̀.
Ṣé gbọ́ mi?
Àgbọ́yé.
A tẹ̀lé ní tí a ní mọ̀. Ṣé rí ọ̀rọ̀ olóyè Chief Sunday Igboho? Ṣé rí gbogbo àwa tá à ń tẹ̀lé lẹ́yìn, tá à ń tẹ̀lé Yorùbá tọkàntọkàn, tí ì ṣe pé ìfẹ́ owó, ìfẹ́ tara wa, ṣé ló yẹ ká jí láàárọ̀ kùtù ká máa dúpẹ́ pé òkúta tí ọ̀mọ̀lé kọ̀ọ̀lẹ̀ ó padà wá di gúnlé? Ká tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mú wa lórí ọ̀fẹ́ láti jèrè ọ̀rọ̀ lára àwọn kan. Ṣé rí lẹ́tà yẹn, nígbà tí mo gbà láàárọ̀ yìí, àárọ̀ yìí náà ló jẹ́ ìdọ́wọ́ mi. Mo ní láti lọ bá májà nulẹ̀. Mo àwọn èèyàn pọ̀ lọ́dọ̀ tí mo lẹ́lẹ́rìí gidi. Mo wá nílẹ̀, mo rí lẹ́tà bàbá wọn bẹ́ẹ̀ ni ó ti dọ́dọ̀ àwọn. Mo ní, májà, ẹ gbọ́dọ̀ gbé gbèsè lórí ẹ. Mo ní báwo Èkìtì má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Ah, ṣé wọ́n ṣe Yorùbá ni? Yorùbá ni wọ́n. Kí ni àǹfààní pé ọmọ Yorùbá wà lẹ́wọ̀n, àwa tó kù wà ń jubilé lé lórí? Pé òtódó ọ̀rọ̀ òmìnira wọn lóòótọ́ náà fẹ́ òmìnira, ọ̀nà tó kàn gbé gbà ló kù díẹ̀ káàtó. Ẹ má jẹ́ ká má ṣe lórí ara wa ni wọ́n. Ojú kòkòrò ló sún wọn débẹ̀. Ẹ̀já dáríjì wọn. Àwọn tó wà nínú ilé pẹ̀lú Májàsọ́lá di àmọ́dà kí n má fi kún wọn á tó bíi 30 or 40, gbogbo wọn dẹ̀ dọ̀bálẹ̀ lọ́wọ́ kan pé irú òkùnrin wo leléyìí? Àwọn tó ti bú tó ń pè ní Sunday Kútọ́nù, tó ló gba $700, 770.
Wọ́n lọ gba 50 million.
Nairobi Yorùbá lè jẹ́ ṣe kinní kan ní tó tún plead pẹ̀lú wọn pé ara wa ni wọn, a máa gbé gbèsè lórí wọn, a gbọ́dọ̀ gbà wọn jáde kúrò mẹ́yẹ o. Nígbà tá a bá ní ẹ a fẹ́ gba òmìnira, a fẹ́ kí Yorùbá wà lálàáfíà, àwọn èèyàn wa tó wà nínú cell adẹ̀ ń yọ̀ wọ́n pé definitely a fẹ́ kí Yorùbá olódo kó wà lálàáfíà nìyẹn. Ó fi hàn wípé Ọlọ́run mọ̀ mọ̀ ọmọkùnrin yẹn sí ilẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn, ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adéwọ̀lú, Oyínwọ̀lú, Ògówọ̀lú, Iyọ̀wọ̀lú, Ìrẹ́wọ̀lú, Ẹ̀rínwọ̀lú Ládọjà àti bàbá wa Onírìṣà, àwọn ọba tó dìde pé rọ olódodo gbọdọ̀ kù sípò ìkà. Olóyè sọ pé tí àwọn bàbá Yorùbá dìde ní ọ̀rọ̀ ìbá ìwà òun bàbá ìlú ọ̀dọ̀ àti wọlé. So téèyàn kan nínú wa bá ṣubú, ká ń wá ọ̀nà láti gbé dìde ní. Kò sẹ́ni tí ilẹ̀ yìí yọ̀, ilẹ̀ ló yọ̀ wọ́n pé wọn tó bá jáde, wọn ò ní padà sínú ìdààmú yẹn mọ́. Ojú náà, ojú wọn náà ti là. Èyí táwa kan máa sọ ni wípé àwọn tó wà nínú òkùnkùn tí pẹ́kẹ́ ayé sì ń mì lọ́wọ́ kan lajú wọn lọ́dọ̀ Dúpẹ́ Mìíràn, kò sí ọ̀nà mẹ́ o.
Tó bá dé pé lóòótọ́ là ń fẹ́ àlàáfíà fún ìran Yorùbá, kò sí ọ̀nà bẹ́ẹ̀. Ẹ tún wá àwọn tó lọ mú ní Ṣàngó. Ẹ lọ wo record Dúpẹ́ Onítìrí ní ilẹ̀ Yorùbá.
Ẹ̀wọ̀n ló kọ́
Kò dúró síbi tó dáa rí fún ìran Yorùbá o. Jẹ́rí tàjàkáyé, ẹ fàjàkáyé lẹ̀. Mọ́tò ló pa bàbá ẹ̀ mi ò, kì í ṣe àràbù o. Bàbá ẹ̀ fẹ́ lọ ra àkàrà ní sọdá títí ni mọ́tò pa á. So ẹni tí ò bá ti ní irú èèyàn kò lè mọ iye èèyàn o. Ṣé gbọ́ mi? Ẹ̀jẹ̀ eré òsì lára àjàkáyé. Ṣé gbọ́ mi? Ẹ jẹ́ ká dáríjì àwọn yẹn, ẹ jẹ́ ká dáríjì wọn kí àwọn onílẹ̀ lè fún wa, kán lè dìde ìrànlọ́wọ́ fúlẹ̀ tí ń tà wá.
Àgbọ́yé, bàbá mi.
Kí ẹ ó má dàtọ̀ lásọ̀rọ̀ kankan tó máa lọ. Ó ní bàbá Èkìtì, àwọn bàbá wa yìí jà ìjà àjàdíjù, tá a bá bára wa jà díẹ̀ ká tó parí ẹ̀, ìyẹn náà fi pè wá lọ́mọlúwàbí. Ṣé rí ẹni tẹ́ ń sọ, ẹ fi ìjà ìlara lẹ̀ o. Ìjà ìlara wọn ní kì í tán bọ̀rọ̀. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Mo ti ké o mọ̀ pé ẹ̀ ń fáyìntì lẹ́nu ọjọ́ 3 yìí, ó ń bí wọn nù. Ẹ mọ̀.
Mi ò mọ bàbá mi.
Ẹ ń bí wọn nú. Ṣé ẹ gbọ́ mi? Ẹ̀yin ẹ dẹ̀ fi wọ́n lẹ̀. Bí ẹ ṣe wà yẹ, ẹ lórí ọ̀fẹ́ àti lọ lé bàbá yín tí ò sẹ́ni tó máa lé yín padà. Àwọn olórí ọ̀fẹ́ àti wọlé bàbá wọn, òkúta náà máa fi tì wọ́n padà. Wọn lórí ọ̀fẹ́ àti wọ̀lú tó bí wọn. Ṣé ẹ gbọ́ mi? Wọn á lé wọn bí ajá ni. Ẹ wá ní kí wọ́n máa lára yín. Ẹ kó lórí ẹ̀. Ṣé ẹ gbọ́ mi? Ẹ máa bá program yín bọ̀ torí ẹni bá lọ ló bá kú. Adára fún yín, ojú òní tìyín o.
Ó yá, gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ pè wọlé, ẹ pè wọlé. Ẹ jẹ́ ká ṣàánú ara wa, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká ṣàánú ara wa. Ok, ẹ wo bí ta dé lọ́jọ́ títí òní ìsìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn tí wọ́n wà lọ́dọ̀ nínú ẹ̀wọ̀n yìí, mo lè sọ category pé mo pẹ̀lú ẹni tó ṣí wọn níyè sínú Yorùbá Nation kí wọ́n tó ṣe kí ni, kí wọ́n tó ṣìnà. Ṣé èmi tí mo mọ bí mo ṣe pariwo Yorùbá Nation nígbà yẹn, ẹyẹ èèyàn, ẹyẹ èèyàn, tẹ́lẹ̀ mi bá pè mí báyìí, wọ́n á ní Lady K, lẹ́yìn tó bá ṣàdúrà lọ ṣàdúrà bọ̀, wọ́n láwọn tí bá mi bọ̀ láti 2020 tí mo ti bẹ̀rẹ̀ struggle Yorùbá Nation. Kí ni evidence wípé gbogbo àwọn tó wà ní ẹ̀wọ̀n ní Agodi, mi ò pẹ̀lú ẹni tó jẹ́ kó mọ̀ wípé Yorùbá Nation lọ́nà tí màá fi wá jókòó nísìnyí wípé ibẹ̀ ni kọ́ kú sí? Mi ò lè bá wọn jókòó ẹ̀ níwájú Ọlọ́wọ́ àti èèyàn. Mi ò ní intention pé mo fẹ́ ṣe live show tí mo ń ṣe yìí nísìn. Live show tí mo fẹ́ wá ṣe ọ̀tọ̀ and alẹ́ ni mo fẹ́ wá ṣe because mo busy. Ọjà ni mo sì kójọ yìí tí mo bí tí mo fẹ́ tó wọ́n sí bí tí yọjú wọn. Gbogbo àwọn ọjà tí a sì máa reseal, gbogbo ẹ̀ sì wá bíbà ẹ̀. Gbogbo yago tí mo seal ọjà dà ní ṣọ́ọ̀bù ìlànà tí máa tún bẹ̀rẹ̀ sí tí bá ṣe parí program yìí. So mo busy lọ́wọ́ yìí. Ó dìgbà tí bá yọjú ẹ̀tàn kí n tó free. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká ṣàánú. Òkè májà sọ látà ń sọ ìsìn, ẹgbẹ́ ohun tí májà sọ, ẹgbẹ́ ohun tí májà sọ fún bàbá Èkìtì. Májà ní ẹ jẹ́ ká help wa, ká help wọn. Bíbélì gan sọ, ó ní ṣàdúrà fún ọ̀tá ẹ̀, ó ní súre fún ọ̀tá ẹ̀. Bíbélì sọ bẹ́ẹ̀, ó ní kó súre fún ọ̀tá ẹ̀. Àmọ́ ohun tó béèrè ni ọ̀tá tí wọ́n súre fún tó ṣépè fún ẹ, ó máa tọ̀rọ̀ ẹ̀ náà. Àdúrà tí wọ́n wá ṣe fọ́tà yá wá máa jẹ́ titi ẹ̀, èpè tó tẹ iṣẹ́ fún yá wá jẹ́ tọ̀tá ẹ̀. Ọlọ́run tóbi ju gbogbo bá ṣe wò ìlọ. Ṣé lásán ni mo ní mi ò jà mọ́ ni? Nígbà táwọn èèyàn gbọ́ pé mo dé ìlú Canada, mi ò fẹ́ jẹ́ kí anybody mọ̀ pé mo wà Canada. Mi ò fẹ́, mi ò fẹ́. Ó lójú àwọn tí mo sọ fún, àwọn tí mo dẹ̀ sọ fún, mo ní ẹjọ́ torí Ọlọ́run, mi ò kí ń sọ wípé country báyìí ni mo wà. Nǹkan tèmi kó dẹ̀ dìní nítorí mo mọ̀ wípé ayé le, ìkà ló pọ̀ jù nínú ìran Yorùbá. Mi ò kí pariwo ara mi síta. Mo dé ìlú Canada yìí, ìyá mi alálùbáríkà tí wọ́n ní mo bójú ọmọ tọ́mọ̀ pé mo bọ̀ Canada yìí, wọ́n try àti reach out sí mi, wọ́n rí mi bá sọ̀rọ̀. Ìbẹ̀rù bójó yẹ lọ́ fi sáré lọ pé májà sọlá pé àmájà àti ṣẹ̀yí o lè wà Canada. Àmọ́ àwọn pé lọ́bẹ̀ kò lọ lè di májà ni ẹ́ Lady K ti wà Canada kẹ. Ìgbà wo ló gbéra? Ṣé báwo ṣe ìjọ tí mo kúrò Nàìjíríà, mo ṣe live show tí mo wọ gown white and green, mo ń lọ wọ, mo ń múra airport ni mo ṣe program yẹn tí mi ò fún anybody lára. Bí mo ṣe yàn fún kámẹ́rà báyìí, Uber tó máa gbé mi ti dúró, Uber tó máa gbé mi ó sì wá dúró. Mo dẹ̀ farabalẹ̀, mo ṣe program, mo rojọ́, mo ṣẹ̀fẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Mo dẹ̀ pa kámẹ́rà mi báyìí, mo dẹ̀ lọ mọ́tò. Mo dẹ́nu ọ̀nà mọ́tò ọlọ́lọ́dún kó má jẹ́jẹ́ gbogbo. Mo fẹ́ gbéra, mo dé àárín ọ̀nà ní traffic Nàìjíríà ní kí n fò kí n nìṣó. Sẹ̀mẹ̀ border ni mo sùn, Sẹ̀mẹ̀ border ni mo sùn. Meanwhile, inú Kútọ́nù mo fẹ́ lọ sùn. Ibẹ̀ ló tẹ̀ tí mo fẹ́ lọ sùn sí wà àlewọ́ Kútọ́nù mọ́ níjọ́ yẹn.
Sẹ́mẹ̀ border. Mo ní láti wá hotel ní border bẹ́ẹ̀ ni mo sùn. Good morning, mo tẹkọ̀ mi létí padà, mo dẹ̀ lọ. Mo tún wà lẹ́nu ọ̀nà border, mo fẹ́ kọjá, mo tún pe Májàsọ́lá. Tí bá parọ́ kí ṣàdá Májàsọ́lá jẹ mí yà. Mi ò sọ fún wọn pé mo wà lọ́dọ̀ báyìí, mo lọ sí Canada, nítorí àwọn olórí burúkú tí mi ò gbọ́ pọ́ sì máa padà wá rope mi wípé mo gba òbítíbitì owó lọ́wọ́ Májàsọ́lá. Tí bá ṣe nǹkan mi gbà mí, èmi àwọn bèbí kan ṣe níbí nímọ̀ pé the Holy Spirit ló push mi kí n ba lè lẹ́nu ọ̀rọ̀ lọ́jọ́ iwájú. Mo wà lẹ́nu ọ̀nà border, mo fẹ́ kọjá, mo ní challenge kékeré lórí outside. Mi ò dẹ̀ fẹ́ sign passport mi, mo fẹ́ ṣe coded kí kọjá mi ni. Mo wá fa ìdí àbọ̀ wá pé bá já pé ẹ ló bàbá mi àkíra àròjọ àṣe. Mi ò sọ pé mo wà ní ẹnu ọ̀nà Kútọ́nù o. Mo ní bàbá ẹjọ́ ẹgbẹ́ téèyàn bá tẹ̀ fẹ́ kọjá ní ẹnu ọ̀nà Kútọ́nù, ṣé ó compulsory kéèyàn kó sign sí ẹ, kó mark? Kí ló ti pè kí ní ìdẹ́pa mi lórí sí? I'm not in a good mood. Májà ní àkókò compulsory o, but if you want to do it, you can do it. Ṣé kò sí bàbá mi? Àbúrò bàbá mi, kò sí kankan pé èèyàn kan lọ́gbọ̀n ló pè mí sí pé òun fẹ́ kọjá, pé wọ́n dẹ̀ ní dandandandan wọ́n gbọ́dọ̀ sign sí passport òun, wọ́n gbọ́dọ̀ stamp ẹ̀. Májà wá ní kò kọ́ dandan pé, but ìgbà míì ó tún máa wá important kéèyàn ṣe sọ wọ́n mọ̀ pé èèyàn gbàgbẹ́ yẹn. Mo lókè máa pẹ́ níyẹn nísìn. Meanwhile, àwọn customer wà wájú mi, mo wà nínú mọ́tò mo wà tí mo ti bá wọn sọ̀rọ̀. Mi ò sọ wípé èmi gangan ni. Tí bá parọ́ kí ṣẹ̀dá bá yẹn jẹ̀mí níyà. Ẹ ló bàbá mi lẹ́kìtì.
Hello ìyá mi.
Ẹ lẹ́sà.
Hello ìyá mi.
Ẹ ló sà.
Ṣé ẹ rí téèyàn àkàbálẹ̀ ẹgbà òbítíbitì owó lọ́wọ́ Májàsọ́lá, ẹgbàá ẹgbàá náà nìyẹn, torí pé ẹ tó gbà ṣe gbọ́ mi, ẹ dẹ̀ ṣiṣẹ́ ẹ dẹ̀ ẹ finú méjì bá Májàsọ́lá lò. Ẹ̀yin ò dẹ̀ gbowó lọ́wọ́ ọmọ Yorùbá pé ẹ fẹ́ kọ́ studio àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ò dẹ̀ gbowó lọ́wọ́ ọmọ Yorùbá pé Májàsọ́lá ní ìdí owó, ó ní owó yẹn lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ má kó lẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa ẹ jẹ́ padà sórí topic yẹn sẹ́, torí tẹ́ bá ní kí n máa ṣíwèé, máa ṣíwèé tí ò yẹ kí n ṣí.
Ẹ bá ṣe
Topic yẹn, ohun tí àwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́, ṣe gbọ́ mi ìyá mi?
Àgbọ́yé.
Ìkórìtà tá a wà yìí, ẹ má jẹ́ ká wá ariwo ọjà. Àwọn kan wà ariwo lásán náà wálé ayé wa, wọn pa wọn. Wọn nílò wọn ní ìrànlọ́wọ́ kan tó fẹ́ ṣe fún ọmọ Yorùbá. Ṣe gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́ àwọn ojú la fẹ́ ni àwọn asọ̀rọ̀ ẹni lẹ́yìn, gbogbo wọn ló forí balẹ̀ fún ìdíké bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó di túlà. Ṣe gbọ́ mi ìyá mi? Ẹ máa ṣeré àníyàn yín tó.
Ẹ ṣe bàbá mi. Ṣé gbádùn mi? Mo dẹ̀ sọ fún májà, mo lókè máa pẹ́ níyẹn nísìnyí, sọ máa kúkú sọ fẹ́ níyẹn wípé kó stamp ẹ̀. Májà ní òkè, ó da bẹ́ẹ̀ náà, kó stamp ẹ̀, kò sí nǹkan tó fi ṣèyàn. Bàbá yẹn sọ bẹ́ẹ̀ fún mi. Mi ò torí ẹ̀ lanu sọ pé májà, èmi gangan mo fẹ́ kọjá, mo wà lẹ́nu ọ̀nà báyìí. Mo mọ̀ pé tí bá sọ fún májà pé èmi ni mo fẹ́ kọjá, owó tí mo ná ní airport ní border àjọ yẹn, mi ò ní ná. Ó ṣú ọ̀dákú. Mo jẹ́rìí ẹni tí mo ní pátápátá. Bá ní, "Ah, ìwọ ló fẹ́ kọjá, mọ́nà gbẹ́ fóònù fún customer tó bá wà bẹ́ẹ̀, jẹ́ bá wọn sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ ní fẹ́ kọjá ni kà á ṣe gẹ́tì fún ẹ̀kọ́ kọjá lọ." Mo jẹ́rìí ẹni tí mo ní. No be for mouth, no be for pé mo gbójú máa jà, ṣùgbọ́n mi ò sọ. Mo dẹ̀ lóyá, mo dẹ̀ kó passport mi fún driver àtàwọn tó tẹ̀lé mi bóyá ẹ lọ stamp ẹ̀. Mi ìbọ́lẹ̀ wọ́n padà dán ní à iye bẹ́ẹ̀ máa lọ́lọ́ máa gbà. Mo ní kò sí wàhálà, ó yá, ẹ fún wọn lówó wọn. Wọ́n dẹ̀ stamp ẹ̀, mo dẹ̀ kọjá mi lọ. Mi sọ fún májà. Bàbá yẹn ló sáré pé májà pé à ṣé ni Lady K lódìgbà tó bá délùú kóhun tó pé yìí o, kóhun tó sọ fún yìí o. Àwọn dẹ̀ pé nọ́mbà mi kò lọ. Gbóhùn báyìí gẹ̀dẹ̀ wọ́n ti sọ mímọ́lẹ̀ ní airport Canada bí báyìí. Á pọ̀ bàjẹ́ yọ afọ wíẹ̀ Nàìjíríà ẹgbà báyìí, wọ́n park wá sẹ́gbẹ̀ẹ́ kan ni. I spent more than 4 hours ní airport Canada bí báyìí. Kò tí jẹ́ kó ètè reach out sí mi nìyẹn. Ní bá jà wọ́n fún wọn lọ́kọ̀ balẹ̀ pé fọkàn balẹ̀ pé ìgbà wo ni flight ẹ fẹ́ land. Bàbá yẹn sọ fún wọn, wọ́n lè fọkàn balẹ̀, ó máa dán láyọ̀, kò sí kankan. Bàbá wa send voice note jọ sí mi. Mo máa connect internet nínú airport bẹ́ẹ̀ báyìí, gbogbo àwọn message yẹn wọlé ni. Níbo ẹ̀ṣẹ̀ wá rí tán ìgbàjà pé bàbá ẹ má bínú, mi ò fẹ́ máa fún yín ní wàhálà ni ò jẹ́ kí n sọ fún yín. Bàbá ní no problem, pé àwọn ọdún ayọ̀kú tẹ bá ti settle down, ẹ jẹ́ kí n mọ̀, wá gbé oúnjẹ wá fún yín, wá dẹ̀ bá yín get change díẹ̀ tẹ̀tẹ̀ bàbá yín náà. Ó ní mo ti gbọ́. That is Maja the niche. Mi ò send address mi sí Maja àfi tó bá yẹ online. Bàbá yà á pè láàárọ̀, wọ́n á pè lọ́sàn-án, wọ́n á pè lálẹ́. Tọ́tẹ̀ tún gbọ́ pé gbogbo ọmọ tọmọtọmọ mo wálé, gbogbo ọmọ billions tó ní mo bí. Ẹ ló daddy, mo wà lórí program o, mo wà lórí program sir.
Hello, Kẹ́mi.
Mo wà lórí program sir.
Ah.
Ẹ bàbá máa pè ojoojúmọ́, pípẹ́ pípẹ́ ni ojoojúmọ́. Àwọn ọmọ yẹn ó jẹ́ bẹ́ẹ̀ yóò tí lè bá wọn lára mu. Ó yá, kọ́ lè gbóúnjẹ wá fún yìí, ẹ send address. Máa ní bàbá mi tí bá ti ṣe nǹkan tí mo ṣe tó ń sin sí máa send ẹ̀. Bèbí send ẹ̀. Májà tún pè, ṣé wọn ò gbọ́ pé mo ní mo wà lórí program ni? Ẹ ló daddy, mo wà lórí program.
Mo wà lórí program, sir.
Ṣé wà lórí Program yìí?
Bẹ́ẹ̀ ni, sir.
Okay, sorry.
It's okay, sir. Wọ́n tún pè Lady K, kí ló dé? Ìgbà tó súnmọ́ bàbá ọ̀yà fi mí lẹ̀ pé ọmọ yóò gbádùn. Síbẹ̀síbẹ̀ náà kan etí padà kú. Adúpẹ́ fọlọ́run. Mr Wisdom lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ blue alarm. Ìdùnnú yẹn ní bájà fẹsọ́lá fi pé Wisdom pé ẹ́ Lady K bọ́rí. Mo dúpẹ́. Wọ́n ní sọ pé lè gbowó tó lọ ló bá tiẹ̀ jẹ́, ló fi dẹni tí ò lè travel out mọ́ ní Mr Wisdom fi bọ́ sórí program. Mr Wisdom làwọn èèyàn wò lọ bẹ̀rẹ̀ sí ní pé mi bó ṣe ọkọ̀ dìnnà ìbò ń dìnnà ìbò ń dìnnà. Ìgbà tó yá bá pé kí ni yóò ṣe dìnnà ìbò, wọ́n yẹ ṣe wá pé bàbá lẹ́kìtì, pé bàbá mi lẹ́kìtì wọn Canada ni bàbá yẹn náà bọ́ sórí ètò pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. That is me, that is me. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jọ̀ọ́, àwọn tó wà ní Agodi, they need help. Wọ́n ti tender public apology fún gbogbo wa báyìí sí pé ká jọ, pàápàá fún Májàsọ́lá tí wọ́n dalẹ̀, nítorí pé kí ni Májàsọ́lá ni ó kó wa lọ kó tó dalẹ̀ gba ẹ̀yẹ Dúpẹ́ Onítìrí. Èmi àti yín náà dẹ́ pẹ̀lú, nítorí tí gbogbo wọn bá dìde pẹ̀lú struggle ni, mélòó ni wọ́n tí wọ́n tẹ̀lé Dúpẹ́ Onítìrí? Àwọn náà wà ní dìde. Ká nígbà tí Májàsọ́lá pariwo Yorùbá Nation táwọn pariwo, kí gbogbo ẹ̀yin tẹ́ wò wá ìkẹ́ bá dìde sí ni, a lot of people ní dìde. Ìgbìyànjú akitiyan àwọn èèyàn tí àwọn èèyàn rí, òun ló jẹ́ kẹ́lòmíì náà kó ṣe kíni, kó ní interest sí solution. Àwọn people ní kí Májàsọ́lá jọ kọ́ má jẹ́ káwọn kú sí ọgbà ẹ̀wọ̀n. Èyí tẹ́ wọ́ bẹ́ẹ̀ bá ìyá ọ̀dájú abiyamọ, ẹ pè wọlé, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Mo ti rí comment lóríṣiríṣi, Ìgbòho should help them, Ìgbòho should not help them. We need your voice, please. I know some people will be saying, ṣọ́ọ̀tì ẹ̀yẹ ká tiẹ̀ dá sí rárá ni, kí ló dé? Ẹ jẹ́ á dá sí, ẹ jẹ́ á dá sí, ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Bàbá dá sí, kò tún irú kan lára wa o, kò tún irú kan ní ara wa. And this will sound, it will be a big lesson fún àwọn tó kù wá kẹ́kọ̀ọ́. Ẹni tó ti kú ti kú. Àìmọye ẹ̀mí ló sọnù lẹ́yìn Dúpẹ́ Onítìrí nínú ìrìn àjò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ẹ jọ̀ọ́, ẹ pè wọlé. Ẹ pé mo bẹ́yìn kẹ́ pè wọlé. Ẹ mọ̀ pé mi ò kí bẹ́yìn ọ̀kan pè wọlé kọ́ wá dá sétò lẹ́yìn káwọn ọ̀gán fẹ́ dá sétò gan kí níbi ìṣekọ́lé ìṣò. But eléyìí, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Inú yé dùn sínú yóò dùn sẹ́bọ́ta, ẹ wá sọ̀rọ̀ sí. Ó wù yín kọ́ gbà wọlé, kò wù yín kọ́ gbà wọlé, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá sọ wípé kò dùn mọ́ yín nínú kọ́ gbà wọlé, ó máa ní ohun tẹ́ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀. Ohun tẹ́ rí yẹn, èmi lè má rí, àwọn ẹlòmíì lè má rí. Tí ẹ bá sọ̀rọ̀, tẹ́ bá pè wọlé, tẹ́ bá sọ ń sìn, ẹ àwọn èèyàn mọ ohun tó ṣẹlẹ̀. Àwọn èèyàn náà lè rí sí nǹkan tẹ́ bá sọ láti má jẹ́ kó gbà wọ́n sílẹ̀ àbí láti jẹ́ kó gbà wọ́n sílẹ̀. Ṣùgbọ́n bí èrò ti tèmi, mo fẹ́ kí wọ́n gbà wọ́n sílẹ̀, kí Májà jọ, Ọlọ́wà fún wọn ṣe. Mo mọ̀ pé tí Májà bá lè step into their case today, by next week those people will be free. Wọn ò ní ṣe 2 years anniversary lọ́gbà ẹ̀wọ̀n. I'm very sure of that. Èèyàn mẹ́ta ló ti kú nínú àwọn people yìí. Èèyàn mẹ́ta ló ti jẹ́ Ọlọ́run nípè. Ẹ wo ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣetán tí gbogbo wọn lọ confuse wípé kó má join Nigerian force, kó wá join Dry Nation force. Ọmọbìnrin yẹn ti lose so many things. Ohun tó ti sọnù nínú ayé lady yẹn, lady yẹn ò lè rí mọ́ o, kò lè rí mọ́. Ẹ wo bàbá oníbàbá tó rẹ̀rìn fẹsẹ̀ sí tọmọtọmọ. Bàbá lọ gbowó báǹkì ní o, ló rántí pé ah, wọ́n tẹ̀ ládé ilé máa wà nìbàdàn, ká lọ wòran ni bàbá sọ fún pé wájà fẹsẹ̀ kan débẹ̀. Bàbá yẹn ti kú o, ó kú sẹ́wọ̀n, ó fọmọ́lẹ̀ sẹ́wọ̀n bẹ́ẹ̀ o. Bàbá ló wọ́n mọ́ lọ o, bàbá kú síbẹ̀, wọ́n fọmọ́lẹ̀ síbẹ̀. Àìmọye àwọn ẹlòmíì, mo ní voice note tí wọ́n fi jẹ́wọ́ bí wọ́n ṣe ṣàwọn èèyàn. Àwọn ẹlòmíì, wọ́n lọ ṣàwọn nínú ilé wọn gan báyìí. Ọlọ́run ò ṣe tèmi àti yín bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tọ́pẹ́ fún wa, ó tún jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀ sí ni. Òkúta táwọn mọ̀lẹ́ kọ̀ sílẹ̀, ó di pàtàkì gúnlé láti ọ̀dọ̀ Olúwa ni èyí tó ṣe ìyanu ní ojú wa. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ká sọ ìyá mi Lady K.
Yes sir.
Ṣe dáadáa lẹ́wà mà?
Ọpẹ́ fọ́lọ́run.
Ẹ kú Ọlọ́run Olódùmarè á máa fi ààbò ẹ̀ṣọ́ yín tọmọtọmọ, tẹpẹtẹpẹ, taratara, ẹgbẹ̀rún náà.
Ètò ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa, ìyá mi?
Àgbọ́yé, gbogbo ayé gbọ́yé, gbogbo wa là ń gbọ́yé.
Mo kí gbogbo wa náà pé a kú oríire.
Olúwa ṣé.
Torí kò easy o.
Olúwa ṣé. Bẹ́ẹ̀ ni.
Ní àti 2020, 2021 tíṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lè májà tó ṣẹlẹ̀, kí Dúpẹ́ tó wọlé ní 2022, kó tó dàrú ní gbogbo 2022 yẹn, tó kó tó sá sábẹ́ 5 million petition wa, kí ẹ̀yin home based media náà kí ẹ tó dúró tán pé ẹ ṣàfẹ́ mọ ọ̀kan tó ń ṣẹlẹ̀ náà, pé kí ẹ kọ́kọ́ step aside náà. Ṣé ẹ rántí pé step aside ní gbogbo October, November, not December that same 22, pé kí ẹ fi lókodoro ọ̀rọ̀? Ṣé ẹ rántí ṣá?
Àgbọ́yé.
Now the thing is this: Ṣe rí kí májà tó free, kí wọ́n tó free májà, òun lèmi ti mọ̀ pé ọ tó lóye bá délé, olóyè ṣì máa ṣàánú àwọn people yìí. Mo ti mọ̀ nítorí irú ẹ̀dá tó lóye jẹ́ nìyẹn. Olóyè ò lè gbójú kí ìyà jẹ ọmọlàkejì láéláé, àgàgà ọmọ Yorùbá, kò possible, kò ní gbà. Kò sí nǹkan tí ẹ fẹ́ sọ fún màá yẹn, á dúró tán pé ọmọ Yorùbá ni wọ́n. Kí wá ní nítorí nǹkan tí ìyá wa ń ṣe wàhálà sí láti jọjọ́ iná ṣiṣẹ́, nítorí pé kí ìyá lè bá ní àlàáfíà ni èmi mọ̀. So kò jọ mí lójú, inú mi tún dùn ni. Ṣùgbọ́n ó dáa kí wọ́n free wọn, ṣùgbọ́n àsìkò ti tó tí gbogbo àwọn tá a believe nínú ìrìn àjò yìí àtọmọ Yorùbá tó sọ láti máa tó polongo ẹ̀ pé olóyè tí olóyè ni wọ́n fi jáde, nítorí ṣé àmọ́ pé olóyè ti gbà wọn kan sílẹ̀ nígbà kan. Dúpẹ́ ló gba glory ẹ̀.
2023, bẹ́ẹ̀ni.
Dúpẹ́ yìí ló gba glory àwọn èèyàn ẹ̀. So it's high time, nítorí mo mọ̀ ẹ́ kó máa free, tí olóyè ti gbọ́ sí ẹ̀tọ́ sí, mo mọ̀ kó máa free 100%. It's high time láti máa jẹ́ kí wọ́n mọ̀ pé olóyè ni wọ́n free wọn. Kọ́nà wá jẹ́ kí làákàyè wọn wá pé kó kìí pé ilẹ̀ wa yìí, ilẹ̀ gbogbo wa náà ni a sì máa gbà bó pẹ́ bóyá, ṣùgbọ́n ọ̀nà táwọn gbà kò kí ń ṣe ọ̀nà tó yẹ kí wọ́n tọ̀ nìyẹn, because tó wá jẹ́ pé bí early 2023 ni, èmi máa sọ pé bóyá pé wọ́n gọ̀ àbórí wọn ò pé, ṣùgbọ́n inú mi ti rọ̀ torí mo mọ nǹkan tí mo bá Dúpẹ́ fà both online and offline. Yes, pẹ̀lú gbogbo àwọn irọ́ wèrè tó ń pa, èmi wà nínú top 10 àbí top 9 tó jẹ́ àwọn ọ̀rọ̀ ẹ̀ 100%.
Bẹ́ẹ̀ni, ní gbogbo ayé ò mọ̀, èmi mọ̀.
Now, yẹ bẹ́ẹ̀ ni. Now the thing is this, ìyá mi, ṣe rí tí tọ́ bá ń gégi, ó máa dá kí a wú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ ká mọ ibi tí Dúpẹ́ ti so àwọn people ìpa àtọ̀dọ̀ bàbá Fálétí ni. Media ní èmi ò ń ṣe media. Ṣe ẹ rántí September 22, 2023, tí bàbá Fálétí jáde, tí ó pera ẹ̀ ní ambassador at large, tó lóun lọ represent ọmọ Yorùbá ní United Nations, ibi tí wọ́n ti kí most of àwọn ọmọ Yorùbá nìyẹn? Gbòǹgbò kìíní nìyẹn, ibi gbòǹgbò irọ́ yẹn nìyẹn, nǹkan tí ò ní jẹ́ káwọn èèyàn yòókù já nìyẹn. Now, bàbá Fálétí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ní ọdún tí à ń sọ yìí, that was 2023, ó jẹ́ kí ó mọ̀ pé òkè pé òun ni ambassador at large, pé òun lọ represent ọmọ Yorùbá under Progressive People of the Yorùbá Land. Ẹ sáré tó gbọ́ ọ̀rọ̀ bàbá Fálétí lẹ́ẹ̀kan sí within one minute.
Okay.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa pé wọ́n káàkiri ẹ̀ pé èmi ni àwọn fẹ́ rán gẹ́gẹ́ bí ambassador at large láti lọ ṣe aṣojú fún ọmọ Yorùbá òtítọ́ tí mo pè ní Progressive Peoples of Yorùbá Land.
Ìyá mi, mo mọ̀ pọ̀ sí ẹ̀ńbẹ̀ yẹn ni. Kò sí ẹni tó bá ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́ni tí ò ní rántí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ní September 22 year 2023, ibi tí wọ́n de iṣẹ́ gbogbo wọn mọ́ nìyẹn. Progressive People of Yorùbá Land tí bàbá yìí sọ yìí, NGO ni, and wọ́n dẹ̀ ti register it under Yorùbá Nation tipẹ́ tipẹ́ tipẹ́. We have different NGOs. Ṣé ẹ̀ ń gbọ́ mi, ìyá mi?
Àgbọ́yé.
We have different NGOs tó wà registered under United Nations. Ọ̀tọ̀ ni tàwọn president tí wọ́n máa ń ṣe ní September 23 o, ọ̀tọ̀ nìyẹn o, that's security summit nìyẹn o. But wọ́n ní NGO tó máa ń ṣe ní April, May, tí wọ́n tó ṣe yẹn ní September. Ìyẹn ni bàbá Fálétí jẹ́ ìkan nínú àwọn ambassador Progressive People of the Yorùbá Land. Ibi tí wọ́n dé iṣẹ́ wọn mọ́ nìyẹn. And ẹni tó bá dẹ̀ ń gbọ́ mi sìn, tó bá ní second phone, kókò type ẹ̀ sí Google, Progressive People of Yorùbá Land NGO under United Nations, kí ewu jáde. Gbogbo everything tó yẹ kó mọ̀ nípa wọn pátá ni wọ́n máa rí bẹ́ẹ̀ tí ò rújú rárá. So yẹn, ibẹ̀ ni irọ́ Dúpẹ́ ti bẹ̀rẹ̀ pé United Nations kan ti ṣe kíní kan tó ti ṣe kíní tó àbá sì wú láti gbẹ̀yẹ, àwọn ẹlòmíì wọ́n sì máa believe wípé lóòótọ́ ni. Ibẹ̀ dẹ̀ ní iṣẹ́ yẹn ti, ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ ṣe iṣẹ́ yẹn fún wọn. So yẹn, so now see, a máa dáríjì wọn. Èmi ti dáríjì wọn normal normal, nítorí àwọn ẹnìkan wà tó yẹ pé wọn ì tí ì gbọ́n náà pẹ̀lú gbogbo òṣì náà tó sì ń ṣẹlẹ̀ ní àgbẹ̀ yẹn náà. Àwọn ẹ̀yẹ ṣàmọ́ pé ilé ayé yìí, a ní àwọn nǹkan tó máa ń pè ní adọ́run mòótọ́. Wọn ní ẹ̀ so àwọn yẹ àwọn adọ́run mòótọ́ nìyẹn. And kò dẹ̀ sí bọ́n ṣe fẹ́ ṣe láyé yìí ní ìwà sọ bóyá tí a bá kúrò ní under Nàìjíríà tá a wà yìí o, òun ni wọ́n máa bá Dúpẹ́ o. Àwọn ò lè bá Dúpẹ́ because she is in the system. Irinṣẹ́ ni wọ́n lò fún wa ní pé kí wọ́n destabilize wa, and she was successful. Ẹ gbàgbé o, ó successful, ó delay ìrìn àjò yẹ, but tolúwa náà ni ó máa padà ṣe. Yorùbá Nation máa padà dúró náà. Kò sí bó ṣe lè kó rí, kò bá pẹ́ 5 years, 2 years, 3 years, 10 years, kò sí bó ṣe lè jẹ́, ìlú yẹn máa padà pín. Ṣùgbọ́n ó kàn dùn mí pé Dúpẹ́ successful, like ó ṣe, ó dẹ̀ ṣe é pé kí ó delay ẹ̀. Bẹ́ẹ̀ ni, so ó wà successful in that part. So ọ̀rọ̀ mi fẹ́ gùn, but mi ní, but ẹ máa jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé bàbá Fálétí Gangan gangan ni wọ́n lò irinṣẹ́ tó kì í gbogbo àwọn tí wọ́n pọ̀ lóhùn tí ṣì, because tó bá ti give in progressive people of Yorùbá land yẹ, ibẹ̀ lójú wọn tí wọ́n máa ṣe, because wọ́n máa rí gbàgàdà pẹ̀lú àwọn NGO yòókù tó wà ní Nàìjíríà. Wọ́n máa rí ní list àwọn àti year tí wọ́n register. Wọ́n máa mọ̀ pé wọ́n ti register for 2020 gan sẹ̀ gan. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, bàbá ìyá mi.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ tí ń pè, ẹ jọ̀ọ́, pè wọlé. Mo ní àwọn important kọ̀ọ̀kan mi ìdẹ̀lẹ̀ máa receive wọn lórí program, so I have to go. Mi ò fẹ́ pẹ́ lórí ètò. Ní àfikún ọ̀rọ̀ tí brother mi sọ, tó bá sọ pé yóò ṣe iṣẹ́, tí ẹ bá bá wo program mi dáadáa, èmi ò bá wọn sí nídìí pé àfẹ̀mí àfẹ̀mí. Mo máa ń sọ statement kan wípé a lot of people ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n tún ń ṣiṣẹ́ ju àwọn àtàgbójú síta lọ. This man is one of them. Ṣẹ́yìn tí báyìí bá ṣe ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ báyìí, tó ń get àwọn facts, àwọn information báyìí, á dẹ̀ máa jù sí gbogbo àwa media. Òun ni media mi gbé bọ́ síta tó fi ṣe program. Ṣé media, ṣé wọ́n kúrò lamẹ́ríkà tó wà? Ṣé mi náà kúrò Canada tí mo wà ń sìn? Ṣé wọ́n kúrò diaspora? Báwo ló ṣe get information? Ṣé báwo tó wà lé ló fún wa ní information? Àwọn ló fún wa ní information, yàtọ̀ sáwọn information mi ta dẹ̀ máa search fún online tá a máa rí, because ẹlòmíà máa ṣe níṣe bíi pé òun nìkan, òun nìkan, òun nìkan lòun ṣe kí ni lòun get ẹ̀. Mo rí comment èèyàn kan bí báyìí, mo máa dáhùn sí comment yẹn. Wọ́n ní, "Lady K, please forget the past, face what you are doing." Statement yẹn, ó mú insult dání fún mi. Tẹ́ni tó kọ comment yẹn, tó bá ṣì wà bí báyìí, ó mú insult dání fún mi. Ẹ dídà ti sọ fún mi pé, "Lady K, forget the past." Ṣé mo sọ fún yín pé mo rántí past ni? Àwọn tó wú egbò burúkú tó wú jáde, kí lẹ fẹ́ sọ fún wọn? Èèyàn mélòó lẹ́yìn tí mo bá jà? Irú yìí sì tẹ́ bá débì kan sí, ẹ sọ pé Lady K ti ń jà, ó ti ń búyàn. Kí ló dé tó jẹ́ pé tí kòkó bá ṣe ṣú, ẹnìkan kò ní gbọ́, tó bá gbúyàn láriwo máa ta? Kí ni mo sọ bíbá látẹ̀kọ́? Mo ní mi ò fẹ́ jà. Mo ní wọ́n tó lọ́rọ̀ yìí, tó ju ọ̀rọ̀ burúkú sí ránṣẹ́ síbi, tó sọ oríṣiríṣi nǹkan ránṣẹ́ síbi. Mo ládàbí tí bá kọ́kọ́ wá fún ẹ o ní 2026, ó tún ti wá fún mi. Àtijọ́ tẹ́tí wá sórí platform mi, ẹni kí n fèsì media àkọ́kọ́ tó tẹ̀lé yóò bá ẹ̀ Chief Sunday Igboho, kí bẹ̀rẹ̀ sí ní bá wọn jà, because mi mọ̀ wáyé tí Yorùbá máa ń fi òtítọ́ sílẹ̀ tá a máa pa irọ́. Forget about the past, face what you are doing. Tí bá ní pé kí n máa continue àti máa sọ̀rọ̀ lórí comment yìí, mi ò mọ ètò àlọ́dà comment yẹn, máa sọ ọ̀rọ̀ tí ò ní tán nílẹ̀. So ẹ lè bẹ́ lọ́wọ́ bó ṣe máa ń ṣe nǹkan ìbànújẹ́ fún mi. Mo ti sunkún darí bí mo ti ṣe program ilé mi, tó máa ń gba omi jẹ́ kíkorò lójú mi tí mi ò dẹ̀ kí sọ̀rọ̀. Ṣe lè bẹ́ lọ́wọ́ tí bá jẹ́ ọmọ yín kó máa ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ títí yín? Ṣé mo kan tí mo fèsì ṣá? Àbí kì í ṣe òun mo sọ fún yín bíbá pé mo máa ń sun ẹkún nínú ilé ni látara pé mi ò fẹ́ jà, kọ́ máa sọ pé alẹ́ ní kí òun jùjà lọ. Wọ́n máa kà mí báwọn media tó bà Yorùbá Nation jẹ́. Ẹ wo tí wọ́n ṣe fún mi ní last year, ṣe lè káyé show tí wọ́n ṣe fún mi last year? Ṣe lè káyé tó ṣe fún mi ní last 2 years? Ó di media mélòó tẹ́rí tí mo pè ní àwọn media tó tẹ̀lé Chief Sunday Igboho, tí mo dẹ̀ wọ́n ń ṣe show fún back to back? Ìkà lọ́mọ Yorùbá. Mo regret pé mo mọ̀ mí nínú yín. Mo regret pé mo bá yín dòwò pọ̀ láti pàṣẹ wípé máa yóò tútọ́ nílẹ̀ báyìí rí sọ. Forget about the past. Past tẹ́yìn sọ pé tèmi forget yẹn lọ́n ti gibọ̀ fún mi lójoojúmọ́, lọ́n ti gibọ̀, lọ́n ti gibọ̀. Nígbà téèyàn bá ní egbò tí egbò tí ìsọtọ́ ti gibọ̀, ẹjọ́ báwo lẹ́ni ẹ ṣe máa feel? Ká bá gba Yorùbá Nation ní kọ́ ni mo lè forget about the past. Finally, the past ò ní exist mọ́ nínú ayé mi. Ká bá gba Yorùbá Nation, màá jókòó jẹ́jẹ́jẹ́, mi ò ṣọ́yọ̀, mi ò wáyé èèyàn. Èyí á máa tọwọ́ bọ́nú ayé mi, máa wá ayé mi kiri, máa wá gbogbo ọ̀nà, máa gbá mi ní igi, gbá mi ní ìgò, gbá mi létí, ṣe oríṣiríṣi fún mi. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ fún mi pé kí n forget about the past. Ìkànnì yìí, kí ló dé tẹ̀yìn lọ bá ẹni yẹn pé òde fọmọ ìsílẹ̀? Ṣó wá fún ẹ ní? Kí ló ṣe fún ẹ gan-an? Ṣó kó payé pọ̀ ní? Wáyé tí ìran Yorùbá ya ìkà, obìnrin lọ́tá obìnrin. Àwọn ọkùnrin àti ẹ̀dúró tí yàn gbágígbágí báyìí bí ètò obìnrin kọ́. Ẹ wo program tí mo ṣe sí, àwọn tó ti máa pè, tó ti máa ṣe, "Hello Lady K, ó ti bú ẹ o. Lady K, ó ti ṣe show fún ẹ o. Lady K, ó ti sọ kíní kan." Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ. Ṣé wọ́n fi ṣe ìran Yorùbá ni? Kí ló dé tí ìran Yorùbá ya ìkà ẹ́ ní bí èèyàn? Now let's continue our show. Ẹ gbé comment yín kúrò bí ìbẹ́ tó wà lọ́dà orúkọ yẹn bí ìdẹ́fẹ́ mọ́nítọ̀. Forget about the past. Ẹ lọ bá wọn bí tó ti tigi bọ ojú egbò mi pé ẹ fọmọ ìsílẹ̀ náà, kò rí ti yín rò ó. Yóò ra máa rọ́mú ẹ̀ fi sọ̀rọ̀, yóò mọ polówó ọjà ẹ̀, yóò mọ rọ́mú ẹ̀ sọ̀rọ̀, yóò ra máa ṣe fàájì ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ní kọ̀rọ̀ kọ̀rọ̀ sọ̀tọ̀ gẹ́ ẹ̀ fi pamọ́ sí. Ẹ fọmọ ilẹ̀ ẹ̀ ní ṣèyẹ o. Ọ̀pọ̀ pé mi ò tí sọ̀rọ̀ nìyẹn o. Tí bá wá sọ̀rọ̀, tí bá wá ní mo fẹ́ jà ńkọ́? Wá wá rú gbogbo ẹ̀bí ẹ, wá wá rúlé ọ̀tá mi lórí. Èmi ò dẹ̀ jà, mi ò jà. I repeat, mi ò jà. Kó ní kálukú yíwọ bí arú tiwọn sàn. Ẹ fi mí lẹ̀, tèmi tó mi lẹ́rù, ẹ má bàa dínkù. Mi ò níran, mo bẹ lọ́n kí n níran. Ẹ mi ò lówó, mo bẹ lọ́n kí n lówó.
Mi ò tí ì jẹ́ èèyàn, mo bẹ́ẹ̀ lọ kí n jẹ́ èèyàn tó ẹ fi mí lẹ̀. Mi ò jà. Ẹ̀yin rumors carrier, ẹ̀yin tó jẹ́ pé ibi tó bá ti jà kẹ́ máa gbé information kiri lẹ́wà. Ẹ bá ti gbọ́ tẹnu Táyé kẹrò fún Kẹ́hìndé, kẹ́ mórí wọn, kẹ́ fi gbára wọn kọ́ lè ṣe ṣó, kẹ́ lè fi pàrònú àti depression orí burúkú tó wà ní ayé yín rẹ. Èmi ò jà, ẹ can't be out. Mi ò jà, kò sẹ́ni ṣẹ̀mí, mi ò bá yàn jà. Ẹ jẹ́ ìta ń sọ lọ. Mo ti rí àwọn kọ̀ọ̀kan tó ti wọlé gbà tí bọ́dà mi yẹn sọ̀rọ̀. Ẹ jẹ́ pé wọlé. Now let's talk about Baba Fálétí. Baba Fálétí tí wọ́n fi dé àwọn èèyàn sínú ìgbèkùn lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ẹ lọ bí Baba Fálétí léèrè pé bo ni ara ẹ̀ kù sí. Bible ẹ̀ oore Celestial sọ wípé èrè iṣẹ́ ni wọ́n máa gbà. Bàbá Fálétí ṣiṣẹ́ ibi, ó gbèrè ibi, ó gbèrè ìtìjú. Ó dá mi lójú pé tí Bàbá Fálétí tí ò bá ní high blood pressure tẹ́lẹ̀, bàbá yẹn máa ti ní high blood pressure nísìn. Mo ní àwọn voice note tí wọ́n fi gbéṣẹ́ ṣe play ẹ̀ fún yín. Tẹ́ bá gbọ́ ìyálàyà àràgbá yamuyamu èpè, àwọn èpè tó jẹ́ wípé tí èèyàn bá tún ayé bọ̀, èèyàn gbọ́dọ̀ sọ fún Ọlọ́run pé Olúwa, má jẹ́ ìrìn gbègbèrègbè, irú èpè báyìí má tẹ̀ jẹ́ iṣẹ́ alábàápàdé ẹ̀, má jọ ṣẹ fún ọ̀tá mi. Òun ni wọ́n ń gbé Bàbá Fálétí ṣẹ́ àti Jìnlẹ̀ Marcus àti Ayọ̀ Brown. Voice note wọ́n wà bíbá, ó wà náà. Voice note tí mo lẹ́nu yẹn dàránṣẹ́ sí mi. Tẹ́ bá fẹ́ kí n play ẹ̀, ẹ comment, ìsàyè play ẹ̀ fún wa. Àwọn ìpè burúkú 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 tó jẹ́ wípé ìyá gbọ́ bá fi ọwọ́ di etí pé ha, àwọn èèyàn ni wọ́n ń ṣépè báyìí fún Bàbá Fálétí tó kó sí léèsì yóò bá bàbá tó lòun lọ sí United Kingdom, United Nations, tó dúró sẹ́gbẹ́ kan yàrá kọ̀ọ̀rọ̀ yàrá tó láwọn ti ṣe kinní kan, àwọn ti ṣe kinní kan. Bàbá Fálétí ti wà nínú ìbànújẹ́ báyìí. Kí Ọlọ́run kó sọdá láyọ̀ padà ni, torí èmi ò ní ní káyé èèyàn bàjẹ́ nu struggle yìí. Mo mọ àwọn tó jẹ́ pé màá sì máa sọ fọ́lọ́ wípé Ọlọ́run o, àní ó má bàa mi dáríjì wọ́n sẹ́, mi ò lè dáríjì wọ́n. Òun ló lórí kò lọ títí. I keep on repeat, òun ló lórí kò lọ títí. So ìwọ tó bá rí rẹ ní pé ọ̀tá mi ló jẹ́, wípé bí ẹ mo sọ ẹ́ di ọ̀tá, wọ́n mo sọ fún ẹ látẹ̀lé lọ wípé ọ̀rẹ́ làwọn máa ṣe, ó ṣe ọ̀tá mi. Ẹ lọ lọ yí ẹ yíwọ́ yí sọ̀rọ̀, ẹ lọ. Mi ò fẹ́ kankan tó máa dèmi àti yín pọ̀. Ìbáwò yìí ní sábàrà dì sí kẹ́ni wèrè làwọn tóbi, wèrè ni wọ́n tó tọ́ yẹn, wèrè ni wọ́n. Ẹ ṣe ẹni tí tẹ́ bá tún fẹ́ sọ pa mi, ẹ continue, ó tẹ́ mi lọ́rùn, ẹ lọ. Ṣùgbọ́n wọ́n tó bá rò bóyá mo ní ẹ sínú, èmi àti ẹ jà, wọ́n àjà, because kòríta ta dé ìsìn ìkóríta kó ní kálukú tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdáni tó bá jẹ́ tòótọ́ la fẹ́ bọ́ lóko ẹrú. So mi ò wá ní di ìwọ sínú inú tí mo máa fi ronú pé báwo ni wọ́n yóò bá ṣe fẹ́ bọ́ lóko ẹrú, ọ̀nà wo ni mo tún lè lo ẹnu mi, ẹnu tí mi ò fi sọ̀rọ̀ dáadáa yìí àti tí mò ń rọ̀ yìí, ọ̀nà wo ni mo tún lè gbà lo ẹnu yìí láti fi yọ̀rọ̀ Yorùbá lóko ẹrú kójú ọgbẹ́ mi lè san? So inú yẹn mi ò fi ní, mi ò ní ẹ sínú yẹn o, ò sí nínú ikùn mi yẹn, o ò sí bẹ́ẹ̀. Èrò inú mi yàtọ̀ gedegbe. Bá a ṣe máa bọ́ lóko ẹrú ló jẹ mí lógún bí mo ṣe wà yìí sìn pẹ̀lú kòríta ta dé. Ó dà pé ẹ̀ tí mọ̀ kòríta tẹ dé. Àánú yìí ṣe mí. Tẹ bá mọ̀ ìkòríta tẹ dé ni, ẹ tètè ṣe kí ni, ẹ tètè fi ọ̀tẹ̀ àbòsí ẹ fi sílẹ̀, ẹ tètè change channel yìí for good. No going back. Yorùbá nation, bódùdú àsìní, no going back ni, because that is the only solution fún ìran Yorùbá láti bọ́ nínú ìgbèkùn. Ẹ̀yin tẹ́ tí ń pè, ẹ pè wọlé. Bẹ́ẹ̀ bá dẹ̀ pè, mo kí round up tèmi. Mo ní important call bí tí mo fẹ́ lọ sáà, but inú mi á dùn, ayọ̀ mi á kúkú ní kálukú pè wọlé kẹwàá sọ opinion títí yín. Chief Sunday Igboho, I'm directing this message to you, sir. Tí gbogbo wọn ò bá sọ̀rọ̀, máa gbẹnu gbogbo àwọn tó wò èmi, àwọn abiyamọ tí wọ́n ń ṣe abiagba. Sunday Igboho fún ara abiyamọ ni wọ́n ń ṣe abiagba. Abiagba ló máa bọ́ta, ló máa ní kí ló kayé kìnìkan kìnìkan. Abiagba nìyẹn. Màá gbẹnu gbogbo abiyamọ sọ̀rọ̀ wípé kí bàbá jọ, kí wọ́n bá wa gbà wọ́n sílẹ̀, kí wọ́n bá wa gbà wọ́n sílẹ̀. Àwọn tó bá dé ní access sáwọn people yìí, ẹ lọ gbọ́ o, tó bá ṣe dé, wọ́n gbọ́dọ̀ wá sórí platform Lady K kó wá tender public apology. Kì í ṣe dandan kí gbogbo wọn wá o, ó lè jáwọ́ méjì, ó lè jáwọ́ mẹ́ta o. Máa gbé wọn wá live kó wá ṣe kíni, kó wá tender apology fún Sunday ọmọ Adéyẹmọ àti gbogbo ọmọ Yorùbá. Àti yí letter of apology, àti yí letter of ẹ̀bẹ̀ wọn pé kí wọ́n jọ ká gbà wọ́n sílẹ̀. Májàsọ́lá dẹ̀ gbà wọ́n sílẹ̀. Ọlọ́wà fún Májàsọ́lá ṣe, torí àwa la bẹ̀rẹ̀ Yorùbá nation kí Dúpẹ́ tó wọlé dé, kí Dúpẹ́ tó wọlé dé. Sọ ọlọ́wà bá mi fún Májàsọ́lá ṣe, Májàsọ́lá gbà wọ́n sílẹ̀. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ jẹ́ àgbáyé ṣe dáadáa o. Gbogbo àwọn tó dẹ̀ ti kù sínú ìgbèkùn lẹ́ni báyìí sì lọ́tún fún mi ní súná tuntun, apẹ̀rẹ̀ àjàṣe DSS, ó dùn mọ́ mi bàjẹ́ bàjẹ́. Wàhálà ẹ̀rí ni mo tún fi rí wípé 2026 wọ́n tún fún mi lórúkọ. Ẹni wá fún mi ní orúkọ èyí èèyàn no àná ni mo gbọ́ voice note yẹn léde léde, mo gbọ́ voice note yẹn sí, ó sunkún, ó sun ẹkún. Ṣé kí n play fún yín nínú voice note yẹn? Ó dẹ̀ fi ọwọ́ já orí báyìí.
Ó dẹ̀ fi ṣẹ́ burúkú èpè fún àwọn tó tẹ̀lé àwọn àtàwọn ará wọn tọ́jọ́ tẹ̀léra wọn. Ìjìnlẹ̀ tá a sọ fún níjọ́ kìíní àná tí ò gbọ́, mo ní voice note tó fi gbé ṣépè tọmọtọmọ báyìí sí. Mo ní voice note tí wọ́n fi gbé bàbá Fálétí. Bàbá Fálétí dá ilé gbogbo ọmọ Yorùbá tẹ̀ bá mọ̀. Account tó gbé fún Dúpẹ́ Onítìrì, ṣèbá account tá à ń lò lọ́dọ̀ títí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tí wọ́n ní kó close down, ṣèbó òní bàbá Fálétí ò close? Ẹ wo ọ̀dàlẹ̀ lọ gbé lọ fún Dúpẹ́ tó bẹ̀rẹ̀ sí ní dáwó sí. Bàbá òun wádà lọ́jọ́ tòní. Ṣé àwọn ọmọ bàbá yẹn lè máa gbọ́ bí wọ́n ṣe ń gbé bàbá yẹn ṣé àwọn èpè yìí, kí inú àwọn ọmọ bàbá yẹn dẹ̀ dùn? Àbí ìyá Ayọ̀ Brown tí wọ́n ṣe àyà gbàgbà, tí wọ́n dúró ní dúró wípé mẹ̀sáyà wọn ni Dúpẹ́, ẹ wá wo èpè tí wọ́n gbé ìyá Ayọ̀ Brown ṣẹ́. Mò ń gbọ́ àwọn voice note tí wọ́n fi gbé ìyá yẹn ṣépè. Ẹ wò bí lásán ni mo bọ́ síta ni tí mo ní pé ah, ó dẹ̀ dùn mí ṣá pé mo ṣe show fún ìyá yẹn. Bí ìmọ̀ pé wọ́n ba ayé ìyá yẹn jẹ́ tó tó yẹ, bí bàbá ṣe show fún ìyá Ayọ̀ Brown, ìgbà kó máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó búyọ̀. Ṣé ìṣàwọn tó pè mí lólu àlọ́dà nọ́mbà fi pè mí báyìí? Ẹ jẹ́ sáré gbé pọ̀ yìí. Hello. I'm good. Are you? Yes. Please, I'm busy now. Can you call me back? I'm busy now. Can you call me back? Ìwọ tó fi pè mí ò gbórúkọ mi ló ń pè mí. Àwọn 419. Ṣẹ́lì ìlú yìí, ṣọ́tà àwọn 419 fi máa ń pè yàn. Àwọn 419. Àdánwò pè. Èdè ìwọ tún ti pè é lómi lélẹ́yìí o. Ìjọ wo náà bọ́ ṣe pè mí nìyẹn? Ah, Jésù, nílùú yìí. The funniest thing, when I get information there, ṣe mọ̀ pé ìlú òyìnbó, data your everything, ó bá wà lórí social media, lórí ẹ ní online. Àwọn nǹkan kọ̀ọ̀kan ní òkan sí online nípa èèyàn, òun ló máa fi get èèyàn. Yìí sí ó dárúkọ mi, sí ó dárúkọ store mi, ó dárúkọ store mi. Àyù kìnnìkan kìnnìkan, mo ní kó pè padà. Ó wá tún mi bílẹ̀ pé, "What's your name?" Ó dẹ̀ lóun pè láti company kan, federal kìnnìkan kìnnìkan. I thank God ṣá, mo ti learn. Ìgbà tí mi ò dé, tí mi ò tí bẹ̀rẹ̀ ọjà, Ọlọ́run jẹ́ kí n kẹ́kọ̀ọ́ nígbà yẹn. Wọ́n gbowó mi lọ, ọwọ́ account mi, wọ́n wọ́ mi lówó. But ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọjà ń sìn, wọ́n lè gbá mi mọ́. Ọlọ́run má bò mí, má fi mí fábò ni. So mo bá tètè pick pé o lè ní yẹn tún ti dé. Ó bá pè padà sí, máa pariwo forward àìlè lórí àyà cut phone. So bàbá Fálétí, ìyá Ayọ̀ Brown ni mò ń sọ lọ. Mò ń gbọ́ bí wọ́n ṣe gbé ìyá yẹn ṣépè. Àánú dẹ̀ ṣe mí. Èpè wọn wá ló wà lẹ́nu Lady K tó fẹ́ ṣe fún ìyá Ayọ̀ Brown ládùúgbò èpè. Àwọn voice note wọn kú bíbà bọ́n ṣe wọ́ fún lọ́wọ́ fún bàbá Fálétí. Bàbá Fálétí tí gbogbo wọn rí ní ìrìn mẹ̀sáyà pé bàbá Fálétí ló lọ represent àwọn ní House of Assembly. Bàbá yẹn, wọ́n gbéṣẹ́ burúkú burúkú èpè sí gbogbo àwọn tó wà lágbódì tá à ń sọ yìí náà. Ṣèbí mọ́tò lọ promise wọn àti 5 5 million kọ́ lọ́ bá ṣe tiwa níyà. How much is ₦5 million? How much is it? Kọ́ ló kó ṣàánú wa, kó má ṣe tiwa níyà. Now ẹ wò wọ́n sí. Tẹ bá rántí last year, mo ṣe program nígbà tí mo ti gbọ́ wípé Dúpẹ́ sọ pé kọ́ máa gba lọ́ọ̀yà fún wọn, kọ́ máa fún wọn lówó oúnjẹ mọ́, kọ́ máa ṣe anything, pé àwọn kan ti kú. Mo ṣe program gbà yẹn lọ́rọ̀ tí mo lẹ́yìn people, ẹ ṣe fídíò kẹ bẹ̀bẹ̀, ẹ bẹ̀bẹ̀. Láfíà gbà yẹn lé àwọn Dúpẹ́ tún wà, àwọn èèyàn ó tún lọ bú sí wọn lórí, wọn làwọn òdìdí help wa mọ́. Nísìnyí báyìí sọ ti wá rí sí pé Dúpẹ́ ti sá lọ over 3 weeks sísìn tí wọ́n ti pe Dúpẹ́ kó jáde. Dúpẹ́ tó yẹ pé any small tí bá ti fò jáde, wọ́n máa ṣe question and answer. Dúpẹ́ ò jáde. Mo ní voice note tí kílẹ̀ fi sọ pé, "Màmá, over 3 weeks ẹ jáde, ìmọ̀ràn mi rèé o," tó la ìmọ̀ràn ẹ̀ sílẹ̀ fún. Ìjìnlẹ̀ náà ti yí òwú padà. Ìjìnlẹ̀ náà ti ṣe kí ni mo pè ó, ti yí òwú padà. Ìjìnlẹ̀ ti ń jẹ̀bi bí gbogbo ọ̀tá ìgbà tí ń ṣe máa jẹ̀bi nìyẹn. So ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ọ̀rọ̀ wa tó pẹ́ ṣe bí talking about these people to me is a joy. Ọpẹ́ ni, thanksgiving ni fún mi talking about them. Ọpẹ́ ni wípé wọn ò gbògo lórí ajé mi, wọn ò gbògo lórí Sunday ọba Adéyẹmọ. Ṣebí àwọn ìdí wọn pe Sunday Igboho ní Sunday Kòtónú, àbí bẹ́ẹ̀ kọ́? Bọ́dọ̀ mọ́ngà agùnmádìyẹ tí wọ́n pè lólórí adélé ibo lọ́lọ́ bá ayé ẹ̀jẹ̀ sí. Wọ́n fẹ́ bá ayé Sunday Igboho jẹ́ finally sí Kútọ́nù. Ẹrù ọ̀rọ̀ tí wọ́n dì tí Dúpẹ́ fi sọ wípé kí Sunday Igboho wá declare, kó mú ẹsẹ̀ kan sí Bẹ̀rẹ̀, kó mú ẹsẹ̀ kan sí Nàìjíríà, kó declare, ó di ẹrù ọ̀rọ̀ lẹ̀ fún Sunday Igboho.
Àwọn ni wọ́n forí gbé, ọmọkọrẹ ló forí gbé. Ẹjọ́, ṣé kò tọ́pẹ́? If I were you, gbogbo ọmọ Yorùbá, àákọ́ sọ fún Sunday Igboho bóyá ẹ lọ gbà wọ́n sílẹ̀. Bàbá wa, tẹ bá ti wá gbà wọ́n sílẹ̀ tán, ká wá ṣẹ̀ṣẹ̀ wá gba gọ́gọ́, ká wá máa jó, káwọn wá máa sunkún. Ẹnu tí ìgbín wọn fi bú òrìṣà láì tí jáde lẹ́wọ̀n wọn mà ti fi lulẹ̀. Májàsọ́lá, ní orúkọ èmi àti àwọn ọmọ kọ, àwọn abíamọ ní ọ̀dọ̀ ti tèmi o, mi ò sọ ti platform ẹlòmí o, I'm talking about my own o, for my own side o. We tender apology to you. Please help them. Ẹ gbà wọ́n sílẹ̀. Ojú òní tìyì, Elédùmarè àfòyí ṣe. You have paid a lot. Ẹ ah cha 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 cha. Ṣé ti pin ibi tọ́lá wọn fún Ìgbòho ní 500,000? Ẹ gbọ́n tó fi ojú Májàsọ́lá yìí lórí 500,000 tó fi mú àwọn ọmọ Yorùbá sọ pé àwọn fẹ́ sanwó yẹn padà. Mélòó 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 mélòó? Ọlọ́run padà wá gbògo fọ̀ lẹ́yìn lọ́jọ́ tòní. Ìgbòho tí gbogbo wọn bú ni wọ́n praise. So ẹ jẹ́ ká gbàgbé everything. Ẹ jẹ́ ká rí nígbà wípé Dúpẹ́ ò dẹ̀ exist mọ́, Dúpẹ́ ti lọ. Àwa ni ká wá mọ ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, because tá a bá gba Yorùbá nation, generation máa jìyà. Àfi ká gba Yorùbá nation kí ìyà tí àwọn èèyàn wá jẹ nísìn. I'm not talking about myself o. Àwọn ìyá arúgbó, wọ́n fi ogún tí wọ́n rí nínú òtútù, wọ́n fi jìyà pé ká gba orílẹ̀-èdè Yorùbá nation, kí ìyà yẹn má bàa gbé. Ṣẹ́yìn tọ̀dọ̀ tèmi, àmọ́ ni kò wá rẹ̀rọ, wàláì, àmọ́ gidi ni tí ò wá rẹ̀rọ, because èmi kọ́ ni mo kọ́kọ́ máa ṣẹ̀wọ̀n jàgbára. So ti tèmi yà, àmọ́ ni abẹ́ẹ̀gì ẹjù sẹ́gbẹ̀ẹ́ kan. Àdídìbèdìbè àwọn tó fi ewu orí, àwọn tó sunkún, tí wọ́n dààmú, tí wọ́n fi owó ògùn wọn, tí wọ́n fi push struggle Yorùbá nation, àwọn ní kẹ́jẹ́ ká wo títí wọn o, ká mọ ibi tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀, ká mọ ibi tí a bá ti fẹ́ bẹ̀rẹ̀, ká má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ṣẹ́rí kaftan wọ́ lọ́rùn mi. Ẹ jẹ́ ṣe OOTD ní èdè Yorùbá. Ṣẹ́rí kaftan, ó wà available ní Lady K African Store. Ó dà pé irú style colour ẹ̀yọ̀kan tó kù yìí. Ẹ̀yin tẹ́ bá mọ style, mo ti show different different colour of it. Wọ́n bò wìtìwìtì. Ó dà pé ẹ̀yọ̀kan tó ṣẹ́kù lélẹ̀. I'm not too sure, àfi tí bá wọnú store. But ẹ bá like a size 14, size 14, kò dẹ̀ gùn jù. Ẹ mọ̀ pé mo dàdí mẹ́rù sísàlẹ̀, mo wọ ṣọgbọ́n sísàlẹ̀, ẹ̀wù méjì, ṣòkòtò méjì mo wọ̀ sísàlẹ̀ báyìí. So ẹ̀yin tẹ́ bá like ẹ̀, ó wà available. Yàtọ̀ sí eléyìí, mo fẹ́ kẹ́yìn ọmọ ọgbà tó ti ní àwọn something like this ló jẹ́ kí n gbé ṣe àbí síbí. Ó dẹ̀ possible kó jẹ́ Ìbàdàn ní bàbá jókòó sí. Mo wish kí n lè ṣe program nínú store African food wa lọ, but tí bá ní kí n ṣe níbẹ̀ yẹn, táwọn customer bá wọlé síbí báyìí, wàhálà ibi ìdíbọ̀, because the store ó wọnú gan, ó wọnú. Mi ò ní mọ̀ tí customer bá wọlé síbí báyìí. Mi ò dẹ̀ ní fẹ́ lock ilẹ̀kùn tí customer bá fẹ́ wọlé rajà, kí wá torí pé mo fẹ́ ṣe program. But bóyá àwọn short short video tí bá ń ṣe, máa gba display àwọn store wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bíi tí arrange wọn tán. Mo ṣe arrange lọ́wọ́. Kódà àwọn tó bá wọ ṣọ́ọ̀bù gan this time around, máa ní kó dúró sí iwájú báyìí. Ẹni tí wọ́n bá fẹ́ rà nínú yẹn, mi lè jẹ́ k'anybody wọnú yẹn, because mo kó ọjà sí gbogbo lẹ́lẹ̀ lọ. Mo kó ọjà sílẹ̀. Ó dìgbà tí mo bá bẹ̀rẹ̀ sí ní tòwọ́tọ́ ẹ̀hẹ́ kí n tó lè jẹ́ káwọn èèyàn wọnú store náà lọ. Ibi táwọn èèyàn bá dé tẹ́lẹ̀ tí wọ́n ní, "You want to go in, go in." Kò sí yẹn for now. Ọjà kún gbogbo bẹ̀, so I have to arrange them. Tí bá arrange tán sí, space máa wà, gbogbo àtún gbẹ̀bì ṣèkè bí pé kò sí kankan bẹ̀. So ẹni tí tẹ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store ní 76 Wentworth Street, Hamilton downtown. Sorry, mo fẹ́ gbé picture yẹn kúrò ní 76 Hamilton downtown. Ẹ lè Google address wa lórí Google. Gbogbo lówó ní Lady K. Ẹja gbígbẹ wà, pọ̀mọ́ nìkan làráyè gbé wọlé mọ́ báyìí sí, kí Elédùmarè ṣàánú. But any other things, ó wà. Àsìkò àwẹ̀ tí ń bọ̀, ẹ wá ra custard. Gbogbo ẹ̀yin tẹ́ patronize mi ní àná, ha, ẹ jọ mi ní ojú. Mo pack ọjà throughout àná ní store yìí. Ẹ̀ẹ̀mejì mo pàrà post office pẹ̀lú trolley mi bẹ̀ẹ̀bẹ̀ ní mo ń lọ gidigidi pẹ̀lẹ́rù tẹ́ báyìí mo lè di trolley. In fact, ní ọjọ́ kan ṣoṣo, ah, ẹ jọ mi lójú lánàá. Ojú òní tì yìí, ojú òní tí agara òní dá yín, ipa yóò ní ká yín, kò ní ká àwọn ọmọ yín. Ẹ túbọ̀ wá bá mi ra ọjà mi, kọ́gà mi má lè sá kiri. Ẹ mọ̀ pé mo lọ́gàá. Ẹ wá bá mi rà á, ẹ ṣàánú mi. African food ti wà sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Èlùbọ́, gàrí, gbogbo ẹ̀ ó wà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. We have a lot. Bákan náà, èyí tí ẹ bá fẹ́ fi ẹ tẹ́ bá fẹ́ jẹ àkàrà àbí mọ́mọ́í, mo ní beans. Ṣé mo ní sample bíbá ìṣá? Because àwọn àbí kò sample wá sí bíbá, kò sí sample bíbá. Àwọn sample làwọn kan tí mo kó sí bíbá. Mo ní powder, beans powder tí kò dà yín láàmú rárá. Kò sí wípé ẹ ṣẹ̀ṣẹ̀ máa bú ẹ̀wà, Ẹ ṣẹ̀ṣẹ̀ máa blend díẹ̀, kò sí yẹn bẹ́ẹ̀. Tí ẹ bá fẹ́ jẹ àkàrà, ẹ kàn rọra pọ̀ pẹ̀lú omi tó lọ́wọ́rọ́, ẹ rọra blend àtàrodo yín sí. Bó dẹ̀ jẹ́ ata gúgú náà lẹ fẹ́ fi sí, mo láta gúgú tó ta dáadáa mo ní, ẹ rọra fi sí, ẹ slice àlùbọ́sà yìí sí, ẹ ṣe kí ni, ẹ rọra pò, àkàrà ti délẹ̀, ẹ máa dín nǹkan yín lọ. Fast food ni. Tó bá dẹ̀ jẹ́ gbogbo iná lẹ fẹ́ fi ṣe, fast food ni. Ẹ rọra pò pẹ̀lú warm water, ẹ da gbogbo ingredient, ẹyin ni o, ẹja ni o, mọ́mọ́ ni o, ẹ mo tún ní mọ́mọ́, ẹyin, ẹja, edé, ẹ dà sínú ẹ, ẹ pè sí nylon, ẹ gbé nǹkan yín kaná, mọ́mọ́ yìí ti délẹ̀, ó dẹ̀ fine. Mo ní ẹ̀wà beans powder, ó wà. Bákan náà, àwọn custard lóríṣiríṣi. I have the big big size, big size eléyìí wà. Ṣé mo pàdé tẹ́lẹ̀, ó ní three in one yẹn la ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, so eléyìí náà ti wà ń sìn, three in one wà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra Milo, a ní Milo ní size by size. Kò sí yẹn gan bí báyìí lọ. Ah. Ok, Milo wà bí òun ní. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Milo, òun nìyí, Milo wà. We have size by size. Size ẹ̀yọ̀kan tó dà ìpín wà bí lélẹ̀. No, ẹ ẹ yé yé, mo ti ọjà dànù o. Àwọn cream onígò dẹ̀ wà bẹ̀ kó wà lọ fọ́. Òun ni ṣẹtiri big size, ṣẹtiri Milo, gbogbo ẹ̀ ó wà bí báyìí. Bákan náà, èyí tẹ́ bá tún fẹ́ ra, ẹjọ́ wọn fi mí ṣọ́ṣọ́ọ̀bù ní, ẹ ṣàánú mi, á bá mi rajà ó kí lè rí salary mi gbà. Jésù ló fi mí síbí o, ọba àwọn ọba ló fi mí síbí o, ọ̀gá mi nìyẹn o. Ẹ bá dẹ̀ lọ fẹjọ́ mi sọ̀gá mi kó yọ mí iṣẹ́ o, ibi ò ní pa yín, kó lè pa àwọn ọmọ yìí o. Ẹ bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹ̀wà, beans powder, beans powder nìyí. Mo ní wọ́n sample bíbà tí màá ṣe mistake. Yes, oríṣi méjì ni mo ní. Òun ní oríṣi kan lélẹ̀, mo dẹ̀ tún lóríṣi mi. Beans powder òun lélẹ̀. Ẹ mọ̀ pé ibi báyìí showroom ni. Tẹ́ bá wo àwọn gíláàsì yẹn dáadáa, ẹ rí mọ́tò, àwọn mọ́tò wọn kọjá lọ. Ẹ so àwọn sample, àwọn nǹkan kọ̀ọ̀kan ta ní ní store, òun ni mọ́tò sí showroom bíbá. Golden Morn náà, a ní Golden Morn náà ní size by size. Kódà Milo sachet gan wà. Àwọn Milo sachet òun ní bíbá. Milo sachet three in one òun nìyí. Ṣẹ́tìrì òun gbogbo dání, òun náà wà, ó pọ̀, ó yapa bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Golden Morn ńlá wà, semo, gbogbo oríṣi semo tó wà Nàìjíríà ló wà lọ́dọ̀ Lady KB. Honeywell semo wà, Mama Gold semo wà, Semolina ó wà, Semovita ó wà, Poundo yam and ní size by size, size by size wà, big size pátápátá ó wà, size eléyìí náà wà, àti láróńdó òun náà wà. Gbogbo nǹkan tó bá ti fẹ́, àtàwọn tomatoes, àwọn ingredients, Maggi Onga. Gbogbo ẹ̀yin tẹ́ bá bíbí Lady K ṣó tí ní Maggi Onga, Maggi Onga ti wà. Mo ní Maggi Onga oríṣi méjì. Mo ní eléyìí, mo ní oríṣi eléyìí, mo dẹ̀ ní títí ẹ̀fọ́ náà, that green nylon Onga, òun náà ti wà. Tó o bẹ́ bá ṣe fẹ́ wọn sí, ẹ gbá mi láago. Maggi no chicken ó wà available, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. We have so many things in Lady K store. Bákan náà, èyí tí ẹ bá fẹ́ nídìí cream tó máa jẹ́ kí skin yín kó wà pa, oil yìí, cherry carrot oil yìí is a very good oil. Gbogbo dark spot yẹ, gbogbo ẹ máa ṣe kíni, ó máa lọ. Gbogbo ọwọ́ tó dúdú, everything ó máa lọ. Is a very good oil. Bákan náà, I still have another type of oil, then hair cream lóríṣiríṣi, relaxer náà, àwọn relaxer wà, mega grow wà, olive wà, gbogbo ẹ̀ ó wà. Anything tẹ́ bá ti fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store, ẹ máa rí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Ẹ̀yin tẹ́ bá lè wà, ẹ pè bí màá bá yín ship ẹ̀. Ẹ wò, when it comes to kéèyàn lọ sí post office lọ send ọjà, wàhálà, ẹsẹ̀ òkè ro mí. Mi ò tí lọ post office lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ rí o, but mo ti lọ ẹ̀ẹ̀mejì dáadáa rí. So mo sì lọ lẹ́ẹ̀mejì lánàá. Pápápá, bus stop ni mo wà, wájú bí náà ni màá ti gọ́ mọ́tò tí màá ti lọ wájú post office náà ni mọ́tò máa ti já mi lẹ̀, tí màá ra wọnú post office, màá bá yín send ọjà yín. Kò jìnnà síbi, so kò dẹ̀ sí country tí mi ò lè send sí. A dẹ̀ tún ní díjà náà, díjà òun náà wà, díjà wà. Ògì, mo ní ògì tí ò ní ṣúgà àti milk, but to my surprise, wọ́n dẹ̀ rà tán lánàá. Wọ́n rà tán ní àná, wọ́n ra gbogbo ẹ̀ báyìí ni wọ́n finish lánàá. And the ògì is very fine, but eléyìí báyìí sí three in one lélẹ̀, ó ti ní milk, ó ti ní ṣúgà. Àsìkò àwẹ̀ báyìí sí, ẹ rà, kẹ́ máa fi break, ẹ máa pò, ẹ máa fi break. Tó bá yẹ pé custard lẹ bá fẹ́, àwọn ike ńláńláńlá ó wà ní Lady K African Store. Ẹni tí tẹ bá ti fẹ́, ẹ pé Baby of Oduduwa Nation is available in my store. Bẹ́ẹ̀ ni, ẹ ìwo la tún ní nínú store bẹ́ẹ̀ o, ká tún polówó. We have a lot of things, we have a lot. Edé ńláńlá náà ó wà, Agége bread kò gbẹ́yìn ní Lady K African Store. Ẹ ṣé gan, mo dúpẹ́. Bákan náà, ẹ má gbàgbé àwọn spiritual products wa, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí àwọn lọ́fíńdà, àwọn ọṣẹ arọ́bí, ọṣẹ ni gbogbo nìṣe, ọṣẹ ìyọnu ayé. Bí àkìtì ẹ̀dẹ̀ bá fọṣẹ ìyọnu wẹ̀, bóyá ẹni tó máa ṣe ṣòfò mi lọ́dọọdún, bí àti ẹ̀yọnu sí mi, ó tẹ̀ máa yọnu sí mi tí bá lo iṣẹ́, ó ṣùọ̀ fún mi dákú, ó máa yọnu sí mi, kò ní bá mi jàbọ̀. Wàhálà yìí, ó ṣùọ̀, ó ṣùọ̀. Ẹ ọṣẹ ìyọnu wà. Àwọn ẹ̀yin tẹ́ bá nídìí nǹkan ìyọnu, kọ́ ṣàmà yọnu sí yín, kọ́ máa dùn, kí ló yàwó máa dùn sí yín, ó wà available.
Torí mi mọ problem ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gan, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò yìí. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wò later. Ẹ ṣe bó ṣe wà yìí sí yìí, máa download ẹ̀ nísìnyìí, máa fast forward ẹ̀. Bó ṣe jẹ́ pé 1.5 hours la lò yìí sí, ó lè má ju bí 50 something minutes lọ́wọ́. Á lè wà short fún àwọn èèyàn láti wò. Aṣọ dẹ̀ wà lóríṣiríṣi. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá ra aṣọ ìtúnu àwẹ̀ sílẹ̀ kí lè tètè bá yín send ẹ̀, kó lè dọ́dọ̀ yín, kẹ́ lè rí lò fi ṣọdún. Kò ń ṣe tọ́dún bá ti wá kú ọ̀sẹ̀ kan. Ìyá mi kan fẹ́ ṣe birthday, birthday kú. In fact, mo ṣàdúpẹ́ ṣá, because wọ́n rí aṣọ yẹn lò àti jewelries yẹn. Birthday kújọ́ mélòó lọ pé mi pé lè dídè mo nídìí aṣọ. Èmi náà wá fi ìgbàgbọ́ gbé gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rere ní ọ̀dọ̀ Jésù. Mo wá fi ìgbàgbọ́ gbé, mo lẹ́ẹ̀ báwo rí o máa débẹ̀. Ìjọ tèmi kan wá ti wò pé ó máa dé, kò débẹ̀. Bó ti wò pé abẹ́dẹ̀ ṣì dìgbà báyìí, òkè ó máa débẹ̀ ni, ó sì máa tó bí 5 days to that your day tó máa fi débẹ̀. Ìjọ tí mo fọkàn sí, àwọn people disappoint, kò débẹ̀. Wọ́n fẹ́ pè mí pa voice note, fẹ́ sọ tán lórí voice note. Mo wá pé, "Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi." Ó wá ku ọ̀la, wọ́n ẹ send voice note sí mi jẹ́ pé àlẹ́ díkẹ́ ó dùn mí gan o. Ah, mo gbọ́ voice note yẹn, mi lè reply. Ṣẹ́yìn gbà tí màá sùn, tí màá jí làárọ̀, mo bá voice note wọn. Wọ́n fẹ́ sábì pa baby of Odùduwà, but the spirit keep on telling me pé wọ́n máa lò, wọ́n máa lò. Wọ́n rò pé ìtọ́kọ̀ máa pé 24 hours mọ̀ ẹbí ẹ lọ́ọ́ máa lò sẹ̀. Okay, and I have belief in God, but voice note wọn tí mo gbọ́ yẹn, ó touch mi. Àbí mo ṣe máa jí láàárọ̀ báyìí, wọ́n ti ju voice note lọ́ bá ṣàdúrà fún mi, lọ́ sàmì. Wọ́n làwọn èèyàn kọ́ dédé wá pa àwọn ní pé àwọn ní pásù níta. Wọ́n wò pé àpásù ta kẹta àwọn bá débẹ̀ báyìí. Àwọn wò pé èyí ṣé pàwọn bá rí kiri ìlú bọ́lá ṣe ń ṣiṣẹ́ ni. So ẹ jọ, torí tọlọ́run, mo dẹ̀ dúpẹ́ pé mo ráàánú yẹn gbà tí wọ́n rí lò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà ìtúnu àwẹ̀, fẹ́ raṣọ, àwọn aṣọ wà tẹ́ máa lò fún ìtúnu àwẹ̀. Ok, ẹ pè mí kí lè tètè bá yín send ẹ̀. Ṣé gbogbo àwọn oní DHL, post office wọn láyọ̀lẹ̀. DHL tẹ́lẹ̀tẹ́lẹ̀, 3 days èèyàn máa ti gbẹrù ẹ̀. Wọ́n send ẹrù kan sí mi láti Nàìjíríà, mo ní kó lọ fi DHL gbé kó lè tètè débi báyìí. Wàláhì, after 2 weeks ni mo gbà DHL. DHL tó yẹ pé ó pẹ́ jù, 4 days wọ́n ti gbẹ́rù ẹ̀ wá fún ẹ. After 2 weeks ni mo gbà. So gba àwọn people yẹn máa disappoint. Kì í ṣe fault ẹni tó bá bá yín send ẹrù, àwọn people yẹn ni. For example, sí tí bá lọ send ẹrù post office, wọ́n máa fún wa ní option. Option tó dẹ̀ máa ń pẹ́ jù bẹ́ẹ̀ òun ní 6 days, 4 days, 5 days, 6 days ni. Tí wọ́n bá sọ pé tí ó bá ti wá débẹ̀ 6 days yẹn, ó máa débẹ̀ ní ìjọ keje. Bọ́n ṣe máa ń fún wa l'option nìyẹn téèyàn dẹ̀ máa follow. Ṣẹ́yìn tẹ́ bá send ẹ̀ tán, tẹ́ bá kọ́kọ́ lọ wo tracking number, tracking number máa sọ fún yín pé within 6 to 15 days. 15 days yẹn gbà mí, ó lè má débẹ̀. Ibi kẹ̀dẹ̀ ní 5 days. Mo ti send ẹrù séyàn lamẹ́ríkà mi tó yẹ kó débẹ̀ 4 days, 4 days ó débẹ̀. Bàbá yẹn lọ Nàìjíríà, lọ sáré pé mi tẹ́mi mi bá dẹ̀ sọ pé ṣe nǹkan báyìí, mo máa ń ṣe ni. Lọ́dún kejì, àwọn onídàá kọ̀ọ̀kan báyìí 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 báyìí, wọ́n fẹ́ gbé lọ sí Nàìjíríà, ṣó máa débẹ̀ ní ìjọba ẹ̀? Ah, mo ló máa débẹ̀. Mo dẹ̀ gbéra lẹ́sẹ̀kẹsẹ̀, mo lọ ship ẹ̀. Wàláì, ó débẹ̀ o, ó débẹ̀. So lucky ni, lucky ni nǹkan sí send. So èyí tẹ́ bá fẹ́ ra aṣọ ìtúnu àwẹ̀, àwẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́ọ̀dì 18. Èyí tẹ́ bá fẹ́ ra aṣọ ìtúnu àwẹ̀, ẹ tètè pè mí kí tètè bá yín send ẹ̀, kí tètè bá yín gbé ránṣẹ́. Ojú òní tí wàá gara òní dá wa, àní dààmú. Ẹ mọ̀ pé tó bá ti dàsìkò ọdún, àwọn èèyàn máa send ẹrù gan, ẹrù máa ń pọ̀. So àwọn custom tí wọ́n bá dẹ̀ check àwọn ẹrù yẹn tán, they will not release it. So ẹ jọ, gbogbo ẹni tí wọ́n bá fẹ́ ra aṣọ, aṣọ wà lẹ́sìn, ẹ pè mí kájọ ṣe video call kí n fa aṣọ yẹn. Bá rò bí ọ̀gá mi ti move mi lọ sí another store, mi ò sí ní store aṣọ mọ́. Ibẹ̀ náà láwa o. Mo kàn yí bíríbírí kiri ni o. Ibi tó tún yí gbà òun ni mo yí sí. So mo ṣì wà ní store aṣọ o. Ọlọ́run ò ní jẹ́ kó ọ̀gá mi mú mi kúrò ní ibi báyìí gbaṣẹ́ lọ́wọ́. Tó bá tẹ̀ tún mú mi kúrò, á tún mú mi lọ síbi ńlá tó tóbi jù báyìí lọ. Lọ̀gá mi máa mú mi lọ, kò ní gbaṣẹ́ lọ́wọ́ mi. So ẹ wá ra aṣọ ọdún yìí sílẹ̀. Skirt and blouse wà, gown wà, gbogbo ẹ wà lóríṣiríṣi. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ó dàbọ̀. Ẹ má gbàgbé, mi ò já o, mi ò já o. Kéèyàn má send ẹni ṣò èèyàn sí mi pé Lady K lágbájá bú ẹ o. Ẹ rọra fi ẹni tó bá bú mi sílẹ̀ o, ẹ fi ẹni tó bá bú mi sílẹ̀ o. Kí n tún ṣe announcement eléyìí kí tó lọ o. Anybody tí bá máa bú mi, ẹ jọ̀ọ́, ẹ fi wọ́n sílẹ̀. Kí anybody má dẹ̀ jà fún mi. Ẹ jẹ́ kó lọ ja battle mi fún mi, because màá keep on sọ fọlọ pé àdàbí tí bá kọ́kọ́ lọ fẹ́ nìyí, àdàbí tí bá rí ti ẹ̀rọ, àdàbí mi ò ń ṣọyàn bí mo ṣe wà. Mi ò mọ ṣẹ́ anybody ṣe ní country tó wà. Mi ò mọ̀. Tí mo dẹ̀ ṣe business mi ni, nobody will know much about me débi tẹ́ mọ̀dé. Ẹ ò gbà tí mo wà nílé mi tí mo tajà, mo mọ iye customer tí mo lose látàrí pé mi ò jẹ́ kó wọlé wá rajà. There was a day daddy kan bá mi rajà, ọwọ́ ará ọ̀rẹ́ wọn kó wá gbà. Ọ̀rẹ́ wọn wá sọ pé àwọn náà fẹ́ ra aṣọ. Wàhálà, mi ò taṣọ fún ọ̀rẹ́ wọn yẹn. Gbogbo nǹkan tó túbọ̀ push mi tí mo fi tètè wá gba store ìdí yẹn, mi ò ta ọjà fún ọ̀rẹ́ wọn yẹn. Kí ló ṣẹlẹ̀? Nígbà tó ọ̀rẹ́ wọn yẹn pé mi pé ẹyọ bàbá ní kí wọ́n bá wọn gbaṣọ náà, ìbò níbẹ̀ ni ẹ lọ dúró débi níbi báyìí. Ìgbà tó débẹ̀, wọ́n pè mí, mo dẹ̀ lọ bá wọn níbi tó park sí.
Wọ́n wá ní kí ìjọ pàwọn náà fẹ́ ra aṣọ, ṣáwọn lè wọlé káwọn wọ aṣọ. Mo ní mo sorry sir, yìí ó wọlé mi because I have àwọn ọmọ kéékèèké nílé. Hi, how are you? Okay. Noodles, which one? Is it the green one or the white one? The green one. Okay. Ah, can you just go inside and carry one carton inside, please? Because for me to bring it up out now, it will take a time. Green one. Inside, go inside the store. Sorry, please. Ẹni tó fẹ́ rajà tí mo ní lọ gbé fúnra rẹ̀. Ẹbí tí mo bèrè jẹ́ kí èèyàn wọlé síbẹ̀ yìí. Wọ́n lọ jẹ́ kó rọ́nà gbà. So gbọ́dọ̀ yẹn block. Did you get it? Good. Thank you.
How much is it?
$22.
Okay, I have debit.
Debit, no problem. Ẹ jẹ́ má bínú. Ah, machine ti kú. Oh, just a minute, please. Let me quickly charge the machine.
How long is it gonna take?
It's not going to long. Thank you. Okay, you do it transfer.
Sure.
Okay. Sorry, please. I didn't check it today. That is why maybe the machine is off. I used it throughout yesterday.
What's the
That is the email there. Thank you. Ó lo machine yẹn throughout àná ni. Mi ò mọ̀ pé bóyá battery ẹ̀ ti lò, mo dẹ̀ gbàgbé ni. Tí bá lọ lé ni mo máa ń fi sínú náà. So, ẹ ò èmi ò mi ò já o, ẹ jọ kí everybody kẹ́ ṣe kí ni, ẹ fi mí sílẹ̀, má ṣe send anything sí mi. Èèyàn kan bú èèyàn kan, ṣe kíní kan sí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò jà. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn tó wà lẹ́yìn ó ti tó mi rò, ó ti tó mi gbé sẹ́mi. Ẹ jọ̀ọ́, ẹ bẹ́ẹ̀ ṣe máa bá mi rajà ló ṣe kókó. Ọjà ni ẹ wá bá mi rà, ẹ fẹ́ ní tó ń bú mi sílẹ̀, ṣe bí mi lọ bú, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kó máa bú mi. Yeah, thank you. So ẹ fi èmi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe kí ni, kó máa jù mí lóko oríṣiríṣi, mi ò mind, ó dùn mọ́ mi. Ẹ ṣáà wá bẹ́ẹ̀ mi rajà, ọjà yẹn ló ṣe kókó. Tẹ́ bá ti bá mi rajà, ẹ tẹ́ bá ti bá mi rajà, wàláì tàláì, mo ti wà òkè, ara mi ti yá gágágágágágágá. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Yeah, so àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Ẹ ṣé gan, you welcome, thank you for coming. Do you need help?
It's okay.
Okay, bye. So yìí tó jẹ́ lógún nìyẹn. So ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ojú òní tí yìí o, a tún mọ fi ayọ̀, a tún mọ fi pàdé. Ire.